Ramba rẹ̀ rumba humba humba humba. Ó dẹ̀rù Ṣọlá pé ó dẹ̀rù o. Okun ṣó nàrẹ́ nàrẹ́. Ọ̀sá ṣú lẹ́gbẹ̀lẹ́gbẹ̀. Ikú ń bá mọ́ rìn ọmọ òfúra. Kò fura, kò fura o. Ikú ń pa wọ́n jẹ bí ẹni káwé. Ojú tó lé. Ó tó. Ó dẹ̀ rú. Ṣọlá pé ó dẹ̀ rú o. Ikú ń pa wọ́n ní kọ̀ọ̀kan. Ikú ń pa wọ́n ní kọ̀ọ̀kan. Ikú ń pa wọ́n ní kọ̀ọ̀kan. Ṣọ́nṣọ́ méjì ò gbọ́dọ̀ fojú kanra wọn o. Ikú ni ikú. Iná ń jó, ó ń jó, ó ń jó la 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 la. Má dúró, má dúró.
Báwo làwọn kan tó lọ wọ̀?
Bẹ́ẹ̀ ni màmú ti kà dáadáa, 30 náà ti kó wá báyìí, but máa yẹn sọ pé àwọn mọ́tò méjì tó ń bọ̀ wọ́n ní pẹ́ débi, so I think 30 30 ló wà ní each vehicle, so wọ́n ní pẹ́ kó dé.
Divine, mo mọ̀ ẹ́, ṣó kà á dáadáa? Tó o bá kà á dáadáa lọ́tún ka ó, èmi ò jẹ́ gbèsè o.
Mo kà á dáadáa ma. Yes ma.
Ó dùn ní.
Ìyálájé, èèyàn tí babalájé.
Wọ́n wá mi débi.
Àbí nà. Báwo ni?
Àtinúkẹ́, ẹ wá ń bí o. Bá mi gbé ìjòkó fún mi ní kó wá wọnú mi.
Ó ṣe ọkọ mi, báwo ni? Ṣàlàáfíà? Ah, ó ga ọ̀rẹ́ mi, lójú ẹ̀ ń dàn. Ọ̀rẹ́ mi, á fà ẹni yẹn ń kọ́ ṣòdẹ̀ tí bá mi pè wọ́n báyìí.
Ó máa wá, in fact mo ti bá wọn sọ̀rọ̀ láàárọ̀ kí n tó kúrò, jẹ́ n tún pè wọ́n. Ó ń bọ̀.
Ọlọ́run jọ, mo like paint yìí o, ẹsẹ̀ yìí tó bá fàìn ní kó tọ́ fọ́rẹ́ mi o. Èèyàn kú iṣẹ́.
Hello. Ok, mo àrí náà sọ bẹ́ẹ̀, mo sọ bẹ́ẹ̀. Ó ti ń bọ̀.
Ó ti ń bọ̀.
Ọlọ́run. Ó máa dé ìgbà
Ṣe àmì ilé wé tọrẹ mi.
Ṣé ọkàn ẹ báyìí?
Ó kàn ń sọ bẹ́ẹ̀ ni, kò easy.
Kí ni ò yìí sí? Onírú mi olóòlè yàn, kí la wá jọ̀rẹ̀ fún?
Hey, mi lè wait, I swear.
Everything ló máa wà òkè. Kí ló máa mú?
Wọ́n tọ́ bá ti dé tí mo ti yanjú kan tó ń ṣẹlẹ̀ báyìí, wàhálà ìmọ̀ àmú kò bọ́ lọ́wọ́ tí mo ò lè mú kankan o.
Ṣé ó lè tó yẹ ni?
Ah, ó lè jù bẹ́ẹ̀ lọ.
Lórí ọ̀rọ̀ ọjà, mo ti ní kò fọkàn bá. Àwọn náà ló yọ yìí. Sọ fún ẹ wọ́n máa wá.
Surely baby. Surely baby. How are you? I say player. Ojú ìfanimọ́ra o. Ṣé mo rójú ìrísà? Ẹ ẹ káde o. Báwo nìkan? Ìyá alájẹ kan báyìí.
Àwa nìyẹn o.
Báwo lọjà?
Òun kún fine.
O ṣáàjẹ̀ ń gbádùn òun fi fóònù dà mí láàmú. Kí ló dé?
Ayé o, this is my friend.
Okay.
Bọ́sẹ̀ Odógbòrò lorúkọ ẹ̀.
Wow. Bọ́sẹ̀ Òdògbòrò.
Bẹ́ẹ̀ni, Bọ́sẹ̀ Odògbòrò.
What a fine name.
Bẹ́ẹ̀ni sà, aka Yọ̀yọ̀.
Ṣé o tún gbé yẹ̀wò náà?
Bẹ́ẹ̀ni.
Ṣé fàyàwọ́ ló ń ṣe?
Bẹ́ẹ̀, fàyàwọ́ ni sà.
Ọ̀kàrẹ̀, ṣé kí n gbàdúrà pé ẹ máa lọ rí, ẹ máa bọ̀ rí, ẹ máa kó sí wa lọ́wọ́. Àwọn jẹun. Àwọn jẹun. Ṣé kọ́sítọ̀mù máa wò yín ràn ní?
Ó tẹ̀ tí kò sí yín lọ́wọ́.
Ó ti kó sí wa lọ́wọ́?
Bẹ́ẹ̀ni. Bó dẹ̀ ṣe kó sí yín lọ́wọ́ wọn pé ayé ẹ̀ ti dà bẹ́yẹn. Ṣé ibẹ̀ ṣe ń bá mi ṣe? Tí gbogbo ẹ̀ ń dùn, ẹ̀yin náà ṣàrí ọwọ́ ọlá yín, ẹ̀yọ́ láyín ni mò ń jẹ àtọwọ́ ọlá ọlá. Tó bá níta ní backbone ẹ, ẹni tí mò ń pè rè. Yes.
Kárí.
Sọ bó ṣe bá mi ṣe tí gbogbo ẹ̀ ń dùn, tínú mi ń dùn. Mo fẹ́ kẹ́ bá mi ṣe tó náà.
Ok, bí mo ṣe ń bẹ ẹ ṣe tó ń dùn mẹ́ ẹ, tínú ẹ̀ ń dùn, kí n bò náà ṣe, ó yọ̀ǹda ẹ̀ fún mi.
Àbá mi lọ bẹ̀ mi ò yọ̀ǹda ẹ o. Iṣẹ́ la sọ o, iṣẹ́ mo jowú o. Ah, mi ò fi kọ́ mi ṣeré.
Ẹ̀dá
Ṣé wá rí àwọn aṣọ òkèrèkà ló ń dì pẹ̀lú. So òun náà kò fẹ́ ìyọnu kankan lọ́nà, kí gbogbo ẹ̀ ṣáà máa ṣe stand.
Ok, àkúbè nìyẹn.
Ah, bẹ́ẹ̀ ni sàkúbè ni.
Àwa tí wọ́n wá choose àkúbè yàrá, irú àwọn ọjà báyìí wà ńlẹ̀, owó wà ńbẹ̀ ni.
Owó wà ń bẹ̀ pa bẹ́ẹ̀lì bó ṣe wà yẹn, ó níye tá a máa ń gbé.
Owó wà lórí àkúbè.
Bẹ́ẹ̀ ni sà.
Ẹ máa rówó mbẹ̀.
A máa ń rówó mbẹ̀ sà.
Yẹ kó ta àkúbè, gbogbo àná kan la máa kó ráìsì wọlé. Ẹ̀hẹ́n náà.
Ẹ ó jẹ́wọ́.
Ẹ orogún òwò mò ń jẹ́ o.
Ṣé bẹ́ẹ̀ ni ẹ ó máa tó máa ṣe tó wàá ṣe fún mi ni pé wàá wá bí ₦50,000.
Really? 50,000?
Ẹ so èmi kọ́ ló máa kó fún o, kò sí mo fẹ́ fowó ẹ̀ ṣe o, mi ò gbowó lọ́wọ́ ẹ̀, ohun tó ń fún mi ti ju owó lọ, àbí tí mò ń sọ yìí ẹ. Owó yẹn àá kàn kó fún àwọn junior officers, torí àwọn ló máa ń wà ní point, àwọn ló máa ń wà ní base. Ìgbà ibi tẹ́ bá ń gbà kọjá, àwọn lẹ́ máa ń bá ń bẹ̀. Tó bá dẹ̀ ti débẹ̀, tó bá ti dárúkọ mi, wọ́n á ti gbà pé yes, ìkí àmì ló ti wá, o ò ní problem.
Mi ní problem. Ah, ẹ ṣé gan ni daddy, ẹ ṣé, God bless you. But ọ̀rẹ́ mi, ó ṣọ̀pọ̀ nígbà pass.
Pass àbí kí ló sọ?
Wọ́n máa ń béèrè pass ni.
Ọmọdé yóò mọ̀ mí, ó dẹ̀ jẹ́ kó mọ̀ mí. Lù jẹ́ kí n sọ kí nìkan fún ẹ sórí àwọn custom officers, ẹ kàn ń wò wá bẹ́ẹ̀ ni o, a kì í ṣèkà o. Àwọn ẹlòmíà ní à ń pa àwọn oníṣòwò lẹ́kún, àwa náà ń ṣiṣẹ́ owó náà, àmọ́ tó ń pè ní owó bẹ́ẹ̀. Problem tó ṣẹlẹ̀ ni pé ọba rán ń sẹ́ni olódò ọba kún, bódò ọba bá kún, inú kó bọ́ sódò tàbí kó dó sódò kó wá bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni. Ìjọba ló ń gbéṣẹ́ rán wa náà, a dẹ̀ gbọ́dọ̀ jíṣẹ́ tó fi rán wa. Ìjọba ló ní ká pawó wọlé, a dẹ̀ gbọ́dọ̀ pa owó wọlé. A nígbà kẹ́kọ̀ọ́ ọjà tó wà látòkè òkun tàbí ní ẹ̀yìn odi ìlú kẹ́kọ̀ọ́ wọ̀lú láì gba ìwé àṣẹ lórí ẹ̀. Ṣé tí mò ń sọ yẹ, àwọn iṣẹ́ táwọn ń ṣe nìyẹn. Ṣùgbọ́n at times àwa náà máa ń ṣe níta bá rán níṣẹ́ rú, àfi tọmọ jẹ́. So ìgbà míì àárọ̀ adọ́gbọ́n àdìjú apá kan báyìí, àáyà kan nítorí irú àwọn. Ṣé tí mò ń sọ yẹ, nítorí irú ẹ àdìjú kan, àáyà kan báyìí, àṣebí kálá rí. Ṣé tí mò ń sọ yẹ? So àwa custom náà a nífẹ̀ẹ́ aráàlú, ṣùgbọ́n lẹ́ẹ̀kọ̀ọ̀kan a gbọ́dọ̀ máa ṣiṣẹ́ wa. So bó ṣe jẹ́ nìyẹn. So ẹ ní problem. So ti gbọ́, tó bá ti wá ₦50,000 yẹn, àṣẹ tó máa yẹ ká ṣe bẹ́ẹ̀. Sọlá pé so mọ̀ pé o rẹ́ mi jẹ ṣá.
Kí mo ṣe?
Ó yẹ kó wá bá mi lọ́fíìsì fọ́rọ̀ tá à ń sọ yìí nìyà. O kàn wá kì mí mọ́lẹ̀ wá ní kẹ́mi wá síbí.
Ẹ̀yin náà mọ̀ pé ilé fi ṣọ́ọ̀bù mi ilẹ̀ bí báyìí ò mọṣẹ́ yìí, mo ṣe ń kọ́ ni.
Òun fọlá jiyọ̀ àbí?
Alájùyọ̀ bíi ti
Ìwọ ló tó bẹ́ẹ̀. So ti jẹ́ ká rí.
Ẹni wáyé tó bá yẹ já tó lọ láláì yá. Ọmọ bá ṣe ló gbà.
Orúkọ tèmi ni Ọláyẹmí Adébáyọ̀.
Inú mi dùn láti darapọ̀ mọ́ ẹgbẹ́ yìí, mo sì ṣetán láti tẹ̀lé òfin àti ìlànà ẹgbẹ́ yìí. Ẹ ṣé.
Secretary, ẹ bá wa sọ òfin àti ìlànà ẹgbẹ́ yìí fún wọn, kí ẹ sì bá wa fún wọn ní constitution, wọ́n lè bá mọ àwọn nǹkan tó yẹ kó máa tẹ̀lé nínú ẹgbẹ́ yìí.
Sister Ọláyẹmí, ẹ káàbọ̀ sí àárín wa. Àrí nínú much nípa constitution wa. Ẹgbẹ́ yìí ò sí fún bóyá à ń ṣòde, bóyá à ń ṣe ìyàwó, àbá à ń ṣòkò, ẹ máa wá expect káwọn ẹgbẹ́ tẹ̀lé yín lọ. No. Nǹkan tá a wà fún nínú ẹgbẹ́ ni pé a máa ń jà fún ẹ̀tọ́ àwọn ọmọnìyàn, especially ẹ̀tọ́ obìnrin. Ẹ dẹ̀ ní regret pé darapọ̀ mọ́ wa. Mo assure yín fún yẹn.
Another thing, a kì í gbọ́kọ ara wa o. Bá a ṣe wà, a ò gbọ́dọ̀ gbọ́kọ ara wa. Then iṣẹ́ wa ò kì í dàpọ̀. Tèmi bá gbaṣẹ́, táwọn gbaṣẹ́, mi ò gbọ́dọ̀ bá wọn dúṣẹ́. Mi mọ̀ bóyá ẹ understand nǹkan tí mò ń sọ. Mo dẹ̀ gbàládùra pé time tẹ join wa, ẹ máa mọ̀ sí rere.
Láfikún, ẹgbẹ́ tẹ̀ ń wò yìí, ó wà fún ẹni tó bá ní issue pẹ̀lú ọlọ́pàá. Ọdún tí reason ẹ̀ bá ti jẹ́ ní òní o, a ṣetán láti jà fún. Ẹgbẹ́ yìí ò ń ṣe fún jàgídíjàgan, kò dẹ̀ ń ṣe fún ẹgbẹ́ òkùnkùn, ṣùgbọ́n a máa ń jà fúnra wa ni.
Sí ẹ lọ.
Self defence.
A kú pàdé o. Gẹ́gẹ́ bí ojú wa ṣe pé sínú pàdé lónìí, mo wòye pé bíbí wa ṣe dára tó, pé ó yẹ ká ní aláfẹ̀yìntì nínú ẹgbẹ́ yìí, bíi patron and matron àti lọ́ọ̀yà. So tí ẹni tí bá ṣe fẹ́ kànṣẹ́ rúgbó wa, tá a máa lè láwọn tá a fẹ́ sátọ̀ tó lè dúró tì wá, àbí kí lẹ rí sí i?
Nípa ti aspect yẹn, èmi ní èèyàn kan pàtàkì ta lè fi ṣẹ́gi lẹ́yìn ọgbà wa tí ò dẹ̀ ní dojú tì wá.
Oh, good.
Ma, èmi wò pé kò jẹ́ kí ẹgbẹ́ tó báyìí ká má register sí under government association kankan. Mo ń wò pé bóyá bí ká register sí under àwọn CAC.
A ti ń ṣiṣẹ́ lórí yẹn.
Any suggestion?
I think we are okay.
Kí mẹ́rin mẹ́rin wọlé ló kù báyìí?
CLO.
Ikú ń bá máa rìn ọmọ òfúra, kò fura, kò fura o. Ikú ń pa wọ́n jẹ bí ẹni káwé. Ojú tó lé.
Woman tó ń clean ní bíbá, woman cleaner yìí, sọ fún mo ní kó wá clean gbogbo corridor yìí fún mi. Bọ́lá, ṣé bí mo ti wọ́n ní several times pé kó má máa rú kíní báyìí?
Ẹ má bínú ma.
Jọ torí Ọlọ́run, kí ni mo jẹ́ manager bíbá yìí fún? Ṣó fẹ́ kí ọ̀gá put o fẹ́ òkè òkè, o fẹ́ lé mi kúrò níṣẹ́ àbí?
Ẹ má bínú.
O fẹ́ gbàjẹ́ lẹ́nu mi àbí? Mo ti máa ń sọ fún ẹ, ó lọ́rọ̀ gan, máa sàkẹ́ o.
Ẹ má sàkẹ́.
Mi máa sàkẹ́ mi rẹ́ o. Kí ni sọ pé lẹ́yìn náà? Àbáwo ni jàre jẹ́? Sọ́rí àbí ọ̀rẹ́ má bínú jàre. Ọmọ yìí ọ̀rẹ́ ti sú mi. I'm telling you the truth. Bàbá sọ pé kí n má bínú, kí n má bínú, kí n má bínú, kí n má bínú. Èmi lọ̀gá máa da problem lé lórí ẹ. Pé ẹ máa ń kọ́ báyìí pé mo ní kó wá ṣe kí ló bí tí mo ní kó wá ṣe.
Please have your seat.
Bínú jàre o. Àwọn èèyàn kọ̀ mọ́ amúnú bí yẹn.
Ṣùgbọ́n yẹn sẹ́gbẹ̀ẹ́. Ọ̀rẹ́ mi. Hey, mo mà ti yájú kan sí ẹ. Mo ti fi ẹ́ fún bù jìnnà. Torí pé mo gbọ́kàn lé ẹ, mo ti gbé ẹnu mi yìí, mo ti wo. Mo ní ìdí
Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀?
Torí pé mo ní ẹ, torí pé mo gbọ́kàn lé ẹ, mo ti fún bù gan-an. Ṣe sórí mo belong sí association kan.
Okay.
Civil Liberty Organization ni orúkọ association yẹn.
Okay.
Sórí ẹgbẹ́ yìí, kìkìdá obìnrin ni gbogbo wa pátápátá.
Okay.
Ẹgbẹ́ yẹn wà fún bí kéèyàn máa gbára èèyàn sílẹ̀ lọ́wọ́ ẹ̀gbin.
Okay.
A máa help ara wa. Tá bá rí pé ẹ̀gbin fẹ́ ta lé ìkan nù wa, a máa fight fún ẹni yẹn. Ìkan tẹ́gbẹ́ yẹn wà fún nìyẹn. So nísìnyí wọ́n wá ń sọ̀rọ̀ pé I need backbone.
Okay.
Which is very right. Mo ti wá gbé ẹnu mi gbẹkúgbẹ pé kò sẹ́ni tí mi ò mọ̀, mo mọ̀ yàn gan kíní kan, irọ́ ni mi mọ̀ yàn kankan o. Ìwọ nìkan ni mo mọ̀, torí pé mo mọ̀ pé o ní àwọn èèyàn ńláńlá yìí, o ní wọn lọ́wọ́, torí ẹ̀ ni mo ṣe sáré wá bá ẹ.
Ṣé torí ìyẹn ló ṣe wá kó ọkàn sókè tó tó yẹn?
Ọ̀ ṣé kò tó torí ṣó fẹ́ gbọ́? Ṣókí bá ṣe ń parí meeting báyìí, mi ò lọ sí anywhere, bí báyìí ni mò ń bọ̀ straight, ọ̀dọ̀ ẹ ni mò ń bọ̀ straight because.
Ó yẹ kó mọ̀ mí nà ń o ní ìdá ti disturb ara ẹ tó tó yẹn. Ẹ sori.
Ìwọ ló ń sọ̀rọ̀ báyìí, tó bá rí bí mo ṣe ń sọ̀rọ̀, mo ń sọ̀rọ̀ bẹ́ẹ̀ ni pé àwọn ẹni yẹn gan, èmi fún ara mi ni mo mọ̀ wọ́n ni. Ojú òde gbọ́dọ̀ tì mí ni mo ṣe sáré ń bọ̀ lọ́dọ̀ ẹ.
Ojú ò ní tiẹ̀ sísò ti ní mi.
Ṣé pé kí n fọkàn mi balẹ̀?
Ó yẹ kó jẹ́rìí ọ̀rẹ́ tó ní nà.
Ọ̀ ṣé ọ̀rẹ́ mi.
Ó yẹ kó jẹ́rìí ọ̀rẹ́ tó ní. Sori, máa introduce ẹ sáwọn méjì kan. Tó o bá ti mọ̀ àwọn méjèèjì yẹn, ọ̀rẹ́ gbàgbé, o ti mọ̀yàn. Kí ni mo sọ fún ẹ? Owó ni wọ́n. Ó ti mọ̀yàn. Sori, àwọn tí mo sọ fún ẹ yìí, wọ́n mọ IG. Kò sí commissioner yẹn ní country tí wọ́n mọ̀. Wọ́n mọ senator. Wọ́ ọ̀rẹ́, fọkàn balẹ̀. Ó sọ pé àwọn obìnrin nìkan ló wà nínú association yìí.
Obìnrin ni gbogbo wa.
Are you serious?
Of course.
Ṣé mi ló dẹ̀ ní interest báyìí? Ṣé mo lè join yín?
Tó bá ti ní interest, ó ti yá.
Mo lè join yín?
Of course now.
Ah, wò ó, gbàgbé ọ̀rẹ́. Ṣé o rí pé mo tẹ̀lé join yín yẹn? Ó ti tán.
Lóòótọ́.
Fọkàn balẹ̀.
Ó ṣe, ó ṣe.
Obìnrin nìkan ló wà níbí àbí?
Obìnrin nìkan ni wá sí.
Má worry. Ó ti tán.
Ṣọlá pé ó dẹ̀rù ó dẹ̀rù ó.
Kí ló wọ́n ń ṣe látàárọ̀? Báwo ti sún èmi ń bíbà?
Hello, Ṣọlá baby.
Kí ló dé lè tó yẹ látàárọ̀?
Wo, má bínú, má jà, má bínú, ó ti bínú.
Mo bínú.
Má bínú, má bínú.
Mo bínú tẹ ló ti pẹ́ yín gbà.
Má bínú. Sọ ma kí mo sọ fún ẹ pé meeting àwa lọ́gàá lọ́gàá ni bó ṣe mọ rí nìyẹn. In fact, mo tọrọ àyè ni mo ṣe wá dẹ lóhùn.
Ó ga o.
Má bínú, má dear, má bínú, má bínú.
Ẹ wò, ṣé ẹ ṣàgbàgbé ìtọ́jà mi tí mo ló wà lọ́nà? Tí ń bà mí o.
Mo sọ fún ẹ pé o ò ní problem. Mo ti control àwọn boys mi. Kí ló fẹ́ ṣe ọjà ẹ?
Àwọn boys tèmi náà ń pè mí o bí
Wọnú mọ́tò, jẹ́ ká lọ. Ah, kí ni problem ẹ gan? Ah.
Ẹ má yẹ kí problem wà ní gbogbo.
O báwo ló ṣe máa ní problem nígbà tẹ́mi wà fún ẹ? Ṣé wọ́n gan fẹ́ mi problem ni? O fẹ́ mi problem
Ìtẹ̀lé fún yín láìpẹ́.
Tó o bá ti fún mi problem, mi náà ò lè fún ẹ o.
Mama kọjú tùlú ọ̀rọ̀ ìgbà olú ọ̀rọ̀ Ló kòkó ọbẹ̀ o. Kò sẹ́ni wáyé tó bá yẹ já tó lọ láláì yá. Ohun bá ṣe ló gbà o. Ohun bá ṣe ló gbà, ló gbà, ló gbà o, ló gbà o. Kò sáà ṣe pé àṣepamọ́ ní àṣepamọ́ níbẹ̀, àṣepamọ́ níbẹ̀.
Kí ló dé tí wọ́n fún ẹ ní query letter?
Mo kàn débi iṣẹ́ láàárọ̀ yìí, àmì officer bá pè mí, ó ní mo ní lẹ́tà. I was even thinking pé bóyá promotion letter ni. Inú mi dùn, inú mi bàjẹ́ nígbà tí mo rí pé query letter ni.
Okay, but there should be a panel tó jẹ́ pé ẹ máa fi kínní lọ tẹ máa gbẹ́jọ́ lọ bá tírú nǹkan báyìí bá ṣẹlẹ̀.
In fact, wọ́n ti set up panel.
Ah, beautiful.
A máa meet panel.
Beautiful.
But so mọ̀ pé tó máa gbẹ̀yìn ilé ìṣó mọ̀ ṣá.
Suspension ni.
Ìyẹn dẹ̀dá.
Ìyẹn sì better ju pé kí wọ́n kọ́ sack èèyàn lọ. Irú eléyìí sì ṣe bí tó bá déwájú àwọn panel, all you need to do is answer them yes or no. Ìbò ṣe bí ẹ ṣe wà, mo mọ̀ pé ò jẹ gbèsè custom àbó báwọn ṣe fàyàwọ́ custom ni. Mo dẹ̀ mọ̀ pé òkòrò ìjọba jẹ nígbà tó yẹ pé bóyá okòwò kankan délé tí ò nídìí kan tábà ní pé bóyá kinní kan mo jẹ́rìí ẹ̀, mo mọ iṣẹ́ tó ń ṣe, àbí ṣé wọ́n ti ṣe nǹkan burúkú kan tẹ́lẹ̀ ni? So tí wọ́n bá ti ń béèrè lọ́wọ́ ẹ yes or no, yes or no, gbàdé táwọn fúnra wọn bá máa fi rí pé o ò jẹ̀bi ẹjọ́, wọ́n á dẹ̀ kọ another letter. Apologies ni wọ́n pè é, wọ́n á dẹ̀ tún mú fún ẹ gbá and all this will be over.
What are you saying?
What the kí ni?
I'm not expecting this from you. Mi ò retí ilé ìlọ́gbẹ̀ẹ́ náà.
Ó dáa, kí ló fẹ́ kí n ṣe? Ṣé kí n bú sẹ́kùn ni? Kó o lè mọ̀ kó dùn mí, ẹ gba lẹ́tà ni. Ìṣe rádaràda sack wà ń gbà lẹ́yìn ilé.
Ẹ máa gbọ́ sẹ́rí, ẹ gbọ́ sẹ́rí, ẹ tí gbọ́ kankan, ẹ tí rí kankan. Ẹ sẹ́rí, tá a bá ti kú bí gbàrà báyìí. Àti ẹ tí ìjàyè, àti ìjàyè sáyé lè ta ń jẹ yìí ni ayé onítébù, ayé onípákó. Ẹ wò ó, àjàyè foreign ń kó yín lẹ́yìn báyìí torí mo mọ̀ pé wọ́n ò fi bẹ́ẹ̀ jà. Ń kó yín lẹ́yìn báyìí, ń kó yín lọ sí Club Cubana, sọmọ Cubana.
Ẹ dákun, ṣé wọ́n ń ta táyà bẹ́ẹ̀?
Kíní náà ń tà ń bẹ bátìrì, ọmọ bátìrì tirẹ́là.
Àwọn àyọ̀rọ̀ àbátì ẹ̀rọ kìí la fẹ́ fi bátìrì sẹ́nu ti bẹ̀lẹ̀.
Àwọn ìfẹ́ kò ń iná ń tà ń bẹ, ọpọlọ rẹ ti lọ, ó ti lọ. O fẹ́ sọ pé o jáde bíi pé klọ́ọ̀bù ibi tí wọ́n ti ń sáyé ibẹ̀ ní Club Cubana.
Ẹ sọ jẹ́ ọgbẹ́ wa lálẹ́. Èmi ò ní lè lọ bẹ́ẹ̀ o. Tàá débẹ̀ tí wọ́n máa lọ rí fa sísà, òórùn sísà lásán bó ṣe ń wo yín máa pa mí bí ọtí ni ká tó pé kí wọ́n máa fà lẹ́gbẹ̀ẹ́ mi.
Kí lọ kí ni kárí ayé rò pé mò ń sọ o? Sọ mọ́tò ayé tí mò ń sọ ni. Klọ́ọ̀bù sínú pẹ́lá ibẹ̀ láti pàdé àwọn èèyàn ńláńlá. Kí lọ sí?
Ẹ ṣe jì.
Àwọn èèyàn gidi mọ́ Ọlọ́run. Ṣe ọ̀dà tá a bá ti wá kúrò ní ibẹ̀ ń tán, ta ló ti dé Elégùṣì rí nù yín?
Àmọ́ máa bẹ̀ ọ́ létí omi.
Ń sọ̀dọ̀ ọba Saheed Elégùṣì o.
Lórí ìyanrìn.
Wèrè tí ẹ ti mo ti mú wèrè wèrè.
Ìyanrìn ọmọ ọmọ kọ́ lẹ́ báyìí.
Ibẹ̀ ń èmi ò jàyè yóò sì bẹ̀ yà wèrè. Wọ́n mọ̀ mọ̀ jàyè lọ́wọ́ báyìí, wọ́n sì gbọ́ pé kárí ayé, ó sì mọ̀ wò báyìí, kárí ayé ọmọ wò báyìí, kárí ayé ọmọ wò báyìí. Tó bá jẹ ayé tó yẹ kankan lumi ni jù wá. Ọmọ á swim, ọmọ sí báyìí.
Ẹ kò sí wàhálà, mọ̀mọ́ pọ̀ pẹ́ tàjòpó náà lọ. Ẹ gbogbo bí ọba wà lẹ́mí náà fara mi kalẹ̀, I'm available títí dé dọ̀ndé 19.
Ẹ kò sí wàhálà ńgbà náà, ó ti bọ́ sí rọrùn sí wà. Ẹ mo bọ̀, mo tún fẹ́ sọ àwọn kankan tó jẹ́ pé kò sí pé dandan ni kí gbogbo wa gbọ́ sí.
Mi náà sọ kankan, mi náà sọ kankan.
Fẹ́ lọ swim, a kàn bọ̀ sí ibi ọ̀tẹ́ kan tó bá tẹ́ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni tó ń ìwà àwọn ìmọ̀ kùbánà rẹ mọ́ bẹ́ẹ̀.
Ah, kò sí wàhálà.
Àbí kí n kílíọ̀sì ẹ mọ́ bẹ́ẹ̀.
Èso jẹ́ ẹ̀dẹ̀ sọ fún kárí ayé pé kó jẹ́ ká máa lọ.
Ẹ kí lẹ fẹ́ lọ sọ? Ẹ sọ ní tẹ́ bá fẹ́ sọ ń bí iná.
Ọ̀dà ló sí kò dàbí gbogbo wa sí jọ ń sè.
Jẹ́ káwọn máa lọ.
Ẹ̀yin lẹ mọ bí tẹ́ kí fádé là ní ara yín.
Àbí nà.
Parí ẹ̀.
Ẹ máa lọ, ẹ máa lọ.
Jẹ́ á máa lọ.
Wàhálà ẹ̀ pọ̀. Ọpẹ́.
Ó dáa.
Ẹ Ṣé ń lọ náà ni? Mi ò rí bí tára obìnrin ti ń gbọ̀n fún kinní báyìí. Ó láìkì kinní jù. Kí ló dé? Kí ló dé? Ó sì sọ lẹ́ẹ̀kan náà. Ẹ̀ já máa wọlé lọ, kò tí kò mọ̀ tiẹ̀ ti ju rárá. Ìkankan rẹ̀ yeye yìí ọkà máa ń ta wọn. Nílẹ̀ èjìká, ẹ pẹ̀lẹ́.
Alpha.
Pẹ̀lẹ́.
Ẹ rọra sà.
Ọ̀dà, ẹ pẹ̀lẹ́, ẹlẹ ẹlẹ, jókòó, ẹ jókòó, ẹ jókòó, ẹ bóyá ẹ pẹ̀lẹ́.
Ẹ àwọn ọ̀rọ̀ tí mo bá ń sọ lórí fóònù yẹn tí mo ní mo fẹ́ introduce àwọn club mi sí yín, so àwọn ni mo mú wá.
Ẹ rọra sà.
Pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́, ẹlẹ. Àwòtọ́ wọ́n ti sọ̀rọ̀ yín fún mi, wọ́n ti sọ̀rọ̀ yín fún mi dáadáa dáadáa. Ẹ má bínú, ẹ jẹ́ kí n morúkọ ẹgbẹ́ yín lẹ́ẹ̀kan sí.
CLO.
Sẹ̀lẹ̀ ni.
Rárá sá o.
Civil Liberty Organization.
Oh, Civil Liberty Civil Liberty
Organization.
Organization.
Ok, ó ṣẹ̀ṣẹ̀ yé mi nígbà tí ẹsẹ̀ sí ní CLO, àwọn sẹ̀lẹ̀ mọ́ ń jẹ́ bẹ́ẹ̀ ń gbà mí. Kò sí ìrọ̀rùn ló gbogbo ẹ̀ bá dé. Wọ́n ti sọ̀rọ̀ yín fún mi láì ní dènà pẹ̀lú ká tó mọ̀ mọ́ fa ọ̀rọ̀ gùn. Wọ́n lẹ̀ nídìí àwọn agbára kan, ẹ sì nídìí àwọn sọ́pọ́ọ̀tì àwọn kankan látara tí mo rò pé ẹ nídìí tó jágbára òní bákọ̀pù àwọn ọlọ́pàá àbí kẹ́ni kankan mọ̀ bá mọ̀ halẹ̀ mọ́ yín. Bí tá a wá bá déhùn, èmi ti bá yín ṣiṣẹ́ lókè. Mo ti bá yín ṣiṣẹ́ lókè, mo ti máa introduce yín sí IG.
IG.
Ṣé ẹ mọ̀ tí wọ́n ń pè ní IG? Inspector General of Police. Òun ló lórí gbogbo ọlọ́pàá tí ń bẹ Nàìjíríà pátápátá.
Kí ni mo sọ fún yín?
Èyí ń kọ́kọ́ máa jẹ́ backup fún yín náà. Kò sí tẹ̀lé dá lára, kò sí tẹ̀lé sí, kò sẹ́ni tí ó bì í. Ṣe mọ̀ pé tí wàhálà bá fẹ́ bẹ̀rẹ̀, ìsàlẹ̀ ni ó ti bẹ̀rẹ̀, yóò wá mọ ọrú lókè. Ló dífá fún pé ní state level máa introduce yín sí CP. Commissioner of Police tìlẹ̀ yìí, èèyàn yín ni ó jẹ́. Èèyàn yín ni ó jẹ́.
Èmi ti sọ fún yín tẹ́lẹ̀tẹ́lẹ̀, ẹ kàn dára yín láàmú ni. Mo ní tẹ́ bá ti déwájú wọn báyìí, gbogbo ìṣòro ayé yín ti tán. Gbogbo ohun tẹ́ bá fẹ́, kò sí nǹkan tí wọ́n ò ní ṣe fún yín. Ṣé ráwọn eléyìí náwó náwó ni wọ́n o, kò sẹ́ni tí wọ́n mọ̀ lágbàáyé yìí. Kì í ṣe bíbá yín nìkan, wọ́n mọ̀yàn all over the world ni, kì í ṣe Nàìjíríà nìkan. So ẹ béèrè anything tẹ́ bá fẹ́, ẹ má tijú, ẹ béèrè anything tẹ́ bá fẹ́, ẹ béèrè lọ wọn. Ṣó ti yé yín sìn?
In fact, bó ṣe ròyìn yín gẹ́lẹ́ làbá yín.
Ṣé wàá rí àwọn tí wọ́n tó ń darí ìlú yìí, tó ń jẹ́ àwọn tí wọ́n ń darí ìlú yìí, tó jẹ́ àwọn èèyàn ńláńlá bí àwọn sẹ́nétọ̀, àwọn rẹ́pù tí wọ́n ń jókòó sí pálíámẹ́ǹtì lórí ọ̀rọ̀ Nàìjíríà, á tún introduce yín séèyàn náà.
Ah, thank you so much, sir.
Àmọ́ lọ́wọ́ ara mi, ó ṣe gan kálẹ̀ bákejì mi bí ni kò bá dáa jù. Ó ṣẹ̀ṣẹ̀ kú òun bí nísìn nísìn ni. Tó bá jẹ́ pé ẹ bá, anyway, ó lè bá wa padà ń bì, àmọ́ kó tó di pé òun dé, lórúkọ mi àti fámìlì tọ̀dọ̀ mi, mo fún yín ní ọmọ àbọ̀sì kan. Ẹ lọ brand ẹ pẹ̀lú CLO yín.
Ah, ẹ ṣé sir.
Ẹ má kọ "donated by me" o, ẹ má kọ olówó fariwo ẹjọ.
Tẹ́ ẹ bá ti mọ chief, tẹ́ ẹ mọ SOJ, ẹ ti mọ yàn.
Ramba rẹ̀ rumba humba humba humba. Ó dẹ̀ rú Ṣọlá pé ó dẹ̀ rú o.
Kéèyàn jẹ́ èèyàn ní gbèsè kọkùnrin dẹ̀ balẹ̀ kára ẹ̀ kò ní rà àkókò bàbá àṣàsùn fún yín.
Olórí burúkú ẹ̀, mo mọ̀ pé màá rí ẹ lọ́jọ́ kan. Mo mọ̀ pé màá rí ẹ lọ́jọ́ kan. Mo mọ̀ pé olórí burúkú ẹ̀dá ni ẹ. Àbọ̀ mọ̀ pé olórí burúkú ẹ̀dá ni ẹ. Níbo ni mo lọ́jà? Má wọ́n fi kíní dẹ́ padà sẹ́yìn. Níbo ló fẹ́ gba ájú mi kọjá? Ẹ̀rọ ayé ò tiẹ̀ bá pọ́ bóyá mo lè tìka bọ̀ ẹ́ lójú. Ẹ̀yin ọmọ òṣì, ọmọ rádaràda, ẹ̀ ní wọ́n kọ tí yín síwájú ọkọ ọlọ́kọ lọ́mọ máa lé káàkiri. Ìwọ náà fẹ́ fẹ́ custom àbí? Ó fẹ́ fẹ́ custom wò mí tututututu. Ṣé mi jẹun tí wọ́n tiẹ̀ lè bá lọ́kọ ni? Orí ẹ̀ burú ni. Ṣé ẹ̀ ń wọ ìyàwó ilé èèyàn kó tó di pé ẹ máa sọ pé ẹ fẹ́ fẹ́ èèyàn ni? Ó wò mí níwájú, kò wọ ẹ̀yìn mi ni. Níbo ló gbà tó yẹn? Sórí ẹ̀ burú ni. Tí bá mi ẹ̀, ṣé wọ́n máa mọ̀ pé mo gbéyàn mi ni? Ẹ́ tó fi bá mi fọ́kọ nítorí pé òun náà fẹ́ máa clear ẹrù, ó fẹ́ máa bá custom dorúkọ pọ̀, ikú ló máa pa ẹ́ dànù.
Kí ló dé? Kí ló tẹ̀ ń fẹ́ pé bọ́mọ lọ́mọ lò ẹ ṣàbímọ tí yín?
Ṣé ìyá wèrè, kí ló dé tásìwìn yín ṣe wà tó ṣe wèrè ọ̀rẹ́ ara wọn? Ta ló bẹ́ẹ̀ sọ̀rọ̀? Kí ló kọ́ ẹ̀ ń bẹ̀? Ìgbà tó pé lórí burúkú ni yín, ẹ̀yin olòṣì méjèèjì, ọkọlọ́kọlẹ̀ máa wá káàkiri. Ṣé ní mọ́tò yìí? Áyà ìlẹ́nu máa gbà dì yín. Áyà ìlẹ́nu.
Mọ́tò èrò ẹ wá, èmi ni mo ní mọ́tò. Kí ló tẹ̀ ń la òkà, tẹ̀ ń la òkà mọ́ mọ́tò ẹ̀ lè jẹ́ kó gorí odò? Èmi lèmi lélẹ́yìí o, kí ló ṣẹlẹ̀?
Wọ́n lọ bó ṣe máa fọdún ká gbẹ́ lójú dànù. Ṣé wọn ló fẹ́ gbèjẹ? Ìwọ ló má wọrí, wàá kú sórí ọ̀rọ̀ ọlọ́rọ̀ sí i.
Ẹ wá ṣe ń ṣeré ní ṣé torí pa ń wo yìí? Ẹ wá bẹ ṣe tó lẹ ṣe máa wálẹ̀, èmi àti ẹ̀ta bá dọwọ́ bò yín á máa nà yín gan o.
Má bọ̀, má bọ̀ wá nà mí.
Ẹ wá sọ pé ẹ̀yin ẹkún síwájú, ẹkún sẹ́yìn, òun wá fẹ́ bá yín fọkàn. Ṣé kìí ṣe pé ìṣẹ̀lẹ̀ yín náà wá rí tí nígbà tọkọ yín fẹ́ fẹ́ yín, ẹ wá bọ́ sínú ọlá, ẹ yí inú ọlá, ẹ jẹun sókè, ẹ jẹun sí gbogbo ibi tán, ìfẹ́ jẹ́ kẹ́lòmíì jẹ́, ẹ ṣanwó, ẹ jẹ́ kẹ́lòmíì jẹ.
Má wọrí, ṣó ti gbọ́? Má wọ̀ ṣé bí straight tó fẹ́ máa jẹ lélẹ́yìí. Má wọrí, àti ẹ̀mẹ́yìn méjèèjì ó máa jẹ́ ìgbà. By the time I am finished with you, Ọlọ́run má jẹ́ ká wá padà wá dórí títì ibi tẹ́ ti máa padà kiri ọjà lélẹ̀. Èmi ni mo sọ bẹ́ẹ̀ fún yín. Olórí burúkú tiẹ̀, tó bá ti bí ẹrẹ, tí wọ́n bá ti bí ẹrẹ, kó gbọ́n tó sọ, wàá mọ̀ pẹ̀lú lásán jẹ́ kó tiẹ̀ ṣe ṣù, màá tún máa rí ẹ.
Ẹ tiẹ̀ bá wá níbi tó dá lẹ́yìn, tá bá tún mú yín lọ́nà bòmí, á nà yín gan o. Kí ló ń ṣe yín?
Joy, Joy.
SOJ.
Joy, Joy.
SOJ.
Ìwọ ọmọ yìí ó sá mọ, ó fẹ́ pa mí.
Mo lè pa yín. SOJ, kí n tó máa lọ, mo tún ní kí n remind you ni.
Kí tún nù?
Ẹ ṣe ń gbégbé tí mo sọ fún yín pé mo belong sí, òfin wa ò fààyè gbà pé ká máa date àwọn boyfriend ọkọ àwọn excos wa. Mi ò dẹ̀ nífẹ̀ẹ́ kán mọ̀, so mo ní kí n sọ fún yín kí n tó lọ.
Ẹ máa gbọ́, Joy.
Yes, dear.
Ọlọ́run máa ṣe mí ní amukumẹ́kọ̀ọ́. Ṣé bó ṣe ń wò mí, sóun rí mi bí ọ̀dẹ̀ ni àbóun rí mi bí dìndìnrín?
No.
Ẹ máa gbọ́ o, ṣé kọ́ọ̀tì ẹ̀ wá jẹ́ pé o ò sí nínú ẹgbẹ́ tó wà ní? Ṣé èyí ò ti túmọ̀ sí pé kí n máa rojọ́ káàkiri pé nǹkan báyìí jọ wà láàrin mi àtọmọbìnrin báyìí? Ta ló wà mẹ́gbàá tá a jọ ń ṣe? Àti jù bẹ́ẹ̀ lọ, àwọn ọmọ tí wọ́n rówó rí náà ń ṣe irú ẹ̀.
SOJ, mo trust yín, mo kàn tún ní kí n rán yín létí ni.
Ọ wo, o ò ní sọ̀rọ̀ pẹ̀lú mi sórí. Ọlọ́run, eré tó bá mi sílé ní nǹkan.
SOJ.
Ọ̀gá, ó fẹ́ pa mí pátápátá.
Mi ò lè pa yín.
One round ó sì dàbí 10 round.
Mi ò fẹ́ lọ lé ẹ.
Joy, ṣé mo rí pẹ́kìn kan sí ọmọ tá a ṣe báyìí?
Okay.
Ó yẹ kí n gbé ọ dé park.
Okay.
Àmọ́ ayé rẹ̀ ò yọ báyìí. Ní tí nǹkan ṣe ni pé màá fún ọ ní owó, wọn bá mi gbé ọ dé park. Ọ wà mọ́ lọ́ntì ẹ̀.
My SOJ.
Ọmọ mi, ọmọ yìí, ọmọ dàbí kọ́ mọ́ kó lẹ́gbẹ̀ẹ́ mi mọ́ yìí. I love you so much.
SOJ, thank you.
Ẹ wá wo ẹni tó ń gbé ọ lọ sí páàkì, mọ̀ fún lówó kankan, mọ̀ fún lówó. Tó bá dé, èmi á fún ní nǹkan.
Mo trust you.
Joy, Joy.
Hey baby, thank you.
Joy, Joy, ọ̀dà mo bọ̀ jẹ́ pé ẹ tántálá.
Òkúṣó nàrẹ́ nàrẹ́. Ọ̀sá ṣúlẹ̀ gbẹ́lẹ́gbẹ́.
Kése lọ. Kése lọ. Àmọ̀ pé. Yé! Balase, balase, balase. Ó ti lọ.
Wọ́n sọ fún pé kí n má ṣe pé mo ti kọjá yé mi.
Ah, irú kí wọ́n lè ní ìgbà níbo la fẹ́ lọ, kí la fẹ́ ṣe rẹ́?
Wọ́n wá o.
Ọ̀rọ̀ máa sá lọ́pàá lélẹ́yìí o. Bí mo tẹ̀sí wà yìí, Ọlọ́run ti báàgì mi bẹ lọ́dọ̀ rẹ̀. Ilé rẹ̀ mọ́ lèmi lè dá sunlé mọ́.
Ilé ta ni?
Ilé ọ̀dọ̀ rẹ̀.
Ilé tèmi. O mọ́tò kù.
Dúró kẹ́ má balẹ̀ forí kọ́kú. Màmá kánjú tùlú ọ̀rọ̀. Ìgbà olú ọ̀rọ̀ òṣogbo kò wọ́pẹ́ o.
Wow.
Kò sẹ́ni wáyé tó bá yẹ já. Tó lọ láláì
Ilé ti kú náà. This is serious. Bàbá, báwo gan ló ṣe ṣẹlẹ̀? Àti wípé aago mélòó gangan lẹ bá òkú yẹn bẹ́ẹ̀?
Yóò dáa fún yín. Ẹ wo bá ṣe bí nínú ẹ ń ṣiṣẹ́ yín bí iṣẹ́ ẹ̀yin ọlọ́pàá. Ẹ wo, èmi ń lọ kírun, mò ń lọ kírun mọ́ngíríbì ni. Nígbà tí wọ́n máa kọjá lọ, bí mo ṣe gbá dead body, bí mo ṣe bá ń bí báyìí ni, dead body òun lọ́wọ́ à ń bí yìí. Ẹ wo, Mo ké pe ké pe gbogbo àwọn ará àdúgbò, kò sẹ́ni ó jáde sí mi.
Ọlá, ṣèjọba tó sowó gbọdọ̀ rí bó ṣe ṣayé owó ló fowó náà yàn lórí gbígbà wọn bá jẹ ẹ̀kọ́ náà já.
Kò lẹ́yẹ yín.
Sọlá fara ẹ̀ balẹ̀, wọ́n ní ká wí fún ni ká gbọ́, ìnísàwò wọn nílé alára, ká sọ̀rọ̀ fún ni ká gbà, ìnísàwò wọn lóde ìjírò. Ẹni a wí fún tí ò gbọ́, èèyàn àtà sọ̀rọ̀ fún tí ò gbà ní ọ̀padà kọwọ́ àbámọ̀ bọnú. Mọ́jà.
Mi ò jà, owó ni àwọn ọ̀rọ̀ owó náà sọ.
Ọjà ò ń bínú.
Tí gbogbo ẹ̀ bá kí mo fẹ́ fi rajà sínú ṣọ́ọ̀bù
Ẹ gbogbo ọ̀hún náà rè.
Mi ò fẹ́ owó yẹn o, mi ò fẹ́ o.
Ẹni ó mú yìí wá fẹ́ san bẹ́ẹ̀.
Kó má sọ mọ́, mo dá àṣẹ. Bọ̀ á pàdé àwọn ní court, á ríran wò.
Ṣé máa lọ?
Ẹ máa mi ẹ fi mí lẹ̀ bàbá. Ìbáyìí.
Ọyá ìwọ wá kówó wọlé.
Bẹ́ẹ̀ bá ṣe ṣoṣo nìyẹn. Aṣọ mi burúkú lọ́wọ́ wọ̀ ní ṣọ́ọ̀bù mi. Wíìgì tí mi ò rí lẹ́nu òun lò. Ó lọ burúkú rẹ̀. Wọ́n nǹkan tí kọ́sọ́mà ẹ̀ tó taṣọ fún nǹkan tó kọ́ wa. Lọ́ máa kú náà fi rà á. Ṣé bó ti gbogbo owó bàbá yìí ní sùúrù ẹ̀yẹ kì í fún wọn lọ́rọ̀. Gbogbo owó ṣọ́ọ̀bù ló ti fi ra wíìgì ọ̀hún mọ́ ní kọ̀ọ̀kan tó máa ṣe. Iṣẹ́ àwọn ló ṣe ń Aṣọ ọrùn ẹ wo tèmi.
Mo fi ra aṣọ.
Ó yá parẹ́.
Bàbá wá wọ̀ ọkọ Kí n máa lọ.
Bàbá ẹ máa lọ. Ẹ máa lọ. Ẹ máa lọ, ẹ tẹ̀sí dánú bí mi.
Kí n máa lọ.
Ẹ máa lọ.
Mo gbọ́kadà wá ni.
Ẹ máa lọ, inú tẹ̀sí ń bí mi.
Mo gbọ́kadà wá ni.
Bàbá ẹ máa lọ, mi ò mọ̀.
Mo dúró gbà yín nígbà tí mo fẹ́ bọ́lẹ̀ náà ni.
Bàbá ẹ máa lọ.
Kí ló ṣẹlẹ̀ tó jókòó síbi tó ń sunkún? Báà ní bí mi àbúrò ẹ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló ń wò ẹ́ ni. Anyways, tó bá dẹ̀ máa mo lè jẹ́ mẹ̀sáyà ẹ̀.
Gbogbo ẹ̀ kí ló ṣẹlẹ̀ gan?
Ẹ wo Alhaji, wọ́n ti bà mí láyé jẹ́ o. Wọ́n ti gba gbogbo ẹrù lórí mi o.
Wọ́n gbọ́jà ẹ?
Pátápátá pátápátá gbogbo ẹ̀ làwọn èèyàn yìí ti gbà.
Àwọn wo ló gbọ́jà ẹ?
Àwọn èèyàn yìí náà ni.
Níbo?
Àwọn ọmọ ní tẹ́bá tí kan jẹ́ owó dé ìdíròkó sàpàbí, mi ò mọ particular, mi mọ particular place, kò tiẹ̀ yé mi. Mo bí wọ́n gbọ́ wọn ò mọ̀.
Wọ́n gbọ́jà ẹ kẹ́?
Wọ́n ti gbà á.
Ẹ wo, ibùdó ọjà ṣọ́ọ̀bù ẹ̀gbọ́n sẹ̀fún wọ́n ti ti pa.
Wọ́n tún lọ sí ṣọ́ọ̀bù ẹ̀, wọ́n tún lọ kó ọjà tó wà ṣọ́ọ̀bù ẹ̀.
Wọ́n kó wọn ti ṣọ́ọ̀bù pa.
Wọ́n tún ti ṣọ́ọ̀bù pa.
Wọ́n ti tì í.
Ah, no, no, no.
Wọ́n ti tì í.
Kò possible. Mo ń bọ̀, kò possible. Hello? Hello, Lawal. Báwo ni àwọn boys wo ló wà ní checkpoint ní after Owódé Ìdíròkò? Àwọn wo ló wà ńbẹ̀? Àwọn Bíọ́dún. Àwọn àgbà ní tígi bá rí lugi tòkè la kọ́ máa yanjú. Ẹ jẹ́ kí n yanjú ẹ̀ ní kọ̀ọ̀kan. Ṣẹ́gbọ́ tí n bá ti yanjú ẹ̀ tán, ṣe rọ́rọ̀ tí yẹn kò sí wàhálà. Leave tí mo wà, òun ló fa gbogbo trash wọ̀nyí. Ká ní mi ò sí leave, kò sí tó jọ, bẹ̀tà máa yanjú ẹ̀. Ṣẹ́gbọ́, ẹ̀yin máa lọ. Ẹ máa lọ ti yín. Ẹ mo ní kẹ́ ẹ máa lọ.
Sọlá.
Wọ́n ti ṣe mí.
Kí ló ti ọ́?
Wọ́n ti ṣe mí lọ́tí.
Kí ló ti ọ́ farabalẹ̀, kí ló mú ọ?
Ayé mi ti bàjẹ́.
Ah, Ọlọ́run ní jáyé ìlú bàjẹ́.
Ayé mi ti bàjẹ́. Ẹ wo gbogbo ẹrù mi àwọn custom ti seize. Kódà gbogbo eléyìí tó wà ní shop wọ́n ti gbẹ́sẹ̀ lé. Bàbá ìgbà mi. Nǹkan kí nǹkan tó bá fẹ́ ṣe ẹ lọ sá lóògùn ẹjẹ́ àjọ lọ sá. Ẹ má yẹ káyé mi bàjẹ́. Ẹ má jẹ́ ǹjẹ́ dúró mi lẹ́jọ́.
Bẹ́ẹ̀ni lọ. Kọ̀ tán yọkọlú yọkọlú kọ̀ wá tán bí. Ebi mo sọ fún ọ, àbí mo sọ fún ọ, èmi lálàá mo gbéra láti inú ilé mi, ní ìpè ọ lórí aago fúnra mi mo wá o, mo mọ̀ gbọ́kadà wá mọ̀ ni ọmọ náà tí àti fún mi lálọ́ dèpò dépò wọ́n gbàbọ̀.
Ẹ jẹ́ gbàgbé gbogbo yẹn.
Ó di dandan kó owó owó tí i ṣé bí sojú mi inú fi kó owó túlù ó sì dá léèyàn lórí lẹ́yìn ìgbà mo ka nǹkan mẹ́ta fún ọ, mo ní ọmọ jà so.
Ó mọ nǹkan tí màá kọ́ sí fún ọ. Mo ṣetán láti mú ẹ jáde, láti kọ́kọ́ mọ gbogbo ìṣòro ilé ayé ẹ̀ àti nǹkan tó ń bá ẹ jà àti kí la lè ṣe sí débi pé gbogbo nǹkan tá a bá fẹ́ ṣe Ọlọ́run ọba lànà fún wa. Láfítà yẹn tá a bá parí ẹ̀ tán, wàá ṣẹ̀ṣẹ̀ fèsì sí ọwọ́ ẹ̀ gangan tó ń pa ẹ́ lẹ́kùn. Iṣẹ́ tó ń ṣe yẹn, màá dúró tiẹ̀ débi pé gbogbo ọjà kọjá tó bá kó, kò sẹ́nibọ̀dì tó lè disturb ẹ̀ mọ́. In fact, tó bá ń tọjà bọ̀, tó ń kó gbogbo àwọn ọjà bọ̀ láti ojú ọ̀nà, any custom tó bá dá ẹ dúró, tó bá ti rí ẹ báyìí, wọn abẹ́ni tí máa mú ẹ jáde tó parí gbogbo nǹkan tí fẹ́ ṣe fún ẹ tán, wọ́n á máa lọ lẹ́gbẹ̀ẹ́ wọn, wọ́n á máa bọ̀, wọ́n á tún máa juwọ́ sí ẹ. Kò Sí anybody tó máa dọ́jà ẹ dúró ibi tí a máa mú ẹ. Ìyẹn number one. Tó wú tó wá ní lọ́wọ́ ò bá tútù ẹ̀, máa mú ẹ lọ sí bank, máa lọ yáwó fún ẹ, máa tún so nídúró fún ẹ. Débi pé kò sí ọjà kọjá tó fẹ́ rà, kò sí nǹkan tó lè disturb ẹ lórí cash tó ní lọ síwájú lórí ẹ. Gbogbo nǹkan tó wá rí tó ń bà ẹ́ nínú jẹ́ yìí tó máa wá jẹ́ ohun ìdùnnú fún ẹ. Mi ò fẹ́ kó sunkún mọ́, mi ò fẹ́ kó ké mọ́. Gbà pé èmi ni Ọlọ́run ọba rán sí ẹ. Ọlọ́run ọba ló rí mi, ló dẹ̀ ní kí n wá síbí lọ́jọ́ tó. Mi ò sáà kú máa pàdé ẹni. Mo ti pàdé ẹni, mo ti mọ̀ sọ̀rọ̀ tó ń balẹ̀ ẹyẹ ìjà. Mo ṣetán láti dúró tì ẹ́ lórí ẹ̀.
Mo ti ready, mo ti ready tó bá lọ yá sí.
Okogi ọmọ pé sí ayé nù ni ayé ní bẹ́ẹ̀nbẹ́ẹ̀ àà fàyàwọ́ mélòó mélòó ọ̀ràn ẹran tí mo ti ṣe irú ẹ̀fọ́ tí nǹkan kan ò sí, wọ́n wá gbọ́jà ló ẹ̀, wọ́n sọ ọ́ sí kolombo. Gbogbo ẹni yòówù tí bá wá ń bẹ́ǹdì ọ̀rọ̀ rẹ, èmi lórí lónìí o, gbogbo òṣòro rẹ ó ti gbọ́dọ̀ lọ, gbogbo àkólọ rẹ tó lọ lọ́wọ́ kọ̀ọ̀kan ọmọ padà lọ́wọ́ mẹ́wàá mẹ́wàá. Èmi ni mo sọ bẹ́ẹ̀ fún ọ. Wo àwọn kan bẹ táwa ti ṣiṣẹ́ fún, tí ẹ bá kó ẹrù òfin tí ẹ ní wọ́n má kó, tí ẹ bá bí ẹ pé dúró bẹ́ẹ̀ kí ló gbé, tó bá ní igi lásán ló ń gbé, igi ni wọ́n bá ń bẹ̀. Kọ́dà tó o bá gbé ìbọn tó ń kiri ẹ̀ wájú police station báyìí pé ẹ rà bọ́ o, táwọn ọlọ́pàá bá dá o dúró, tó o bá ní kì í ṣe ìbọn, omi ni, omi tútù wọn bá ń bẹ̀. Gbogbo tó o bá fẹ́ nu ara rẹ pépé lọ ń tà inú àwọn ọ̀tá rẹ ọmọ bá nu gbá rẹ. Àmọ́ ń tọrọ mọ́ ó sì díẹ̀ ni àwọn iṣẹ́ mẹ́ta kan lèmi ó ṣe fún ọ, n wàá mọ̀ bóyá ó lè ṣe àbí kò ní lè ṣe.
Ah bàbá, kò sí nǹkan kí nǹkan tó bá ní kì í ṣe, mo ti ready, wọn náà mo ṣe wá bì.
Ó ṣe, èmi náà ò ṣe gbà ọ́ lẹ̀. Ọmọ wípé tí n bá tẹ̀ ní tí ọba rìn kò sí babaláwo tó lè tẹ̀ lókè ìpẹ́ tí ó rìn. Òun mọ̀ mí bẹ́ẹ̀ ni ẹ bá mọ lákànlú ìjà olúwa rẹ̀ ò ní fi gbé ẹ̀fọ́ kọ́ mu. Àṣejẹ mẹ́ta kan ni wọ́n ṣe fún ọ. Ọ jẹ́ láàárọ̀ ọjọ́ kìíní, ọ jẹ́ kejì láàárọ̀ ọjọ́ kejì, bó bá dàárọ̀ ọjọ́ kẹta, ọ jẹ́ kẹta, ẹja òjijì ni wọ́n ṣe fún ọ. Tó o bá ilé gbìyànjú, tó o bá jẹ́, ó yìn mí láwo. Èmi ni mo sọ bẹ́ẹ̀ fún ọ. Bóyá kò tẹ̀nu bí ọba lè ṣe.
Ha, dandan ni ó gbọ́dọ̀ ṣe.
Ó ṣe. Tó. Aláṣekù, ẹ̀yin lẹ̀ ń bá kẹ́wì kẹ́mọlẹ́kùn lẹ̀ ń bọ́nà ìwé ọ̀nà ìyẹ̀nẹ̀kọ́nà. Àmọ̀ lọ́wọ́ àmọ̀ lẹ́sẹ̀ wo bí ó tutù ẹgbàmù sí. Lónìí ọ̀rọ̀ ọmọdé ibi tó tutù yẹn gbé sí o. Kí ló kọ rẹ̀?
Ṣọlá pé.
Ṣọlá pé.
Why? Not again. Why? Kí ló ń ṣẹlẹ̀ sí wa náà? Kí ló ń ṣẹlẹ̀ sí wa?
I don't know. I can't even say.
Ọ̀rọ̀ yìí wá bò lọ
Why all this?
Àwọn èèyàn dá, àwọn èèyàn dá, àwọn èèyàn dá.
Kò dẹ̀ sẹ́ni tó fẹ́ kó. Kò dẹ̀ sẹ́ni tó mọ ẹni tá a tún kàn ó. Eléyìí màmá ga, eléyìí màmá lé. Ọ̀rọ̀ yìí wá ti dìbò lọ yàgò. Kò dẹ̀ sẹ́ni tó fẹ́ kó.
Yes, it is true.
Kò dẹ̀ sẹ́ni tó mọ ẹni tá a tún kàn ó. Eléyìí màmá ga, eléyìí màmá lé. Ikú pa wọ́n ní kọ̀ọ̀kan. Ikú pa wọ́n ní kọ̀ọ̀kan. Ikú pa wọ́n ní kọ̀ọ̀kan. Ṣọ́nṣọ́ méjì ò gbọ́dọ̀ fojú kanra wọn o. Ikú ni ikú. Iná ń jó, ó ń jó, ó ń jó la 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 la. Má dúró, má dúró, má má kánjú tùlú ọ̀rọ̀. Ìgbà olú ọ̀rọ̀ òjò kòkó ọbẹ̀ o. Kò sẹ́ni Wáyé tó bá yẹ jẹ́
Ẹ ṣé o, ẹ ṣé.
tó lọ láláì jìyà.
Ó tiẹ̀ ti dáa kódà.
Ohun bá ṣe ló gbà ó.
Ẹ ṣeun o. Àríkẹ́.
Ohun bá ṣe ló gbà, ló gbà, ló gbà ó.
Àríkẹ́. Àríkẹ́. Àríkẹ́.
Kò sá.
Ẹ fi mí lẹ̀, jẹ́ kí n bá sọ̀rọ̀, ẹ jẹ́ kí n bá sọ̀rọ̀, máa ṣe bá sọ̀rọ̀. Àríkẹ́. Àríkẹ́.
Àṣepamọ́ ní.
Àríkẹ́. Àríkẹ́. Tó o bá tiẹ̀ lè bá mi ṣe, bó ṣe yàrá méjì péré ló bá mi kàn bẹ́ẹ̀, kí n tẹ̀ kókó ònú lé má ṣù má tọ̀ tí mò ń gbé yìí.
Màámi, gbogbo nǹkan tẹ́ ń sọ pátápátá ló yé mi. By this time of next month, mo fi ń dá yín lójú ní agbára Ọlọ́run máa parí ilé yìí.
Wàá parí ẹ̀?
Bẹ́ẹ̀ ni màámi. Bí mo bá dẹ̀ ṣe ń parí ilé yìí, tẹ́ ń kó wọnú ẹ̀, máa wá fi ọkọ̀ ńlá kan máa wá fi tẹ́ yín nídìí.
Èmi?
Bẹ́ẹ̀ ni màámi.
Ee, Olúwa mo dúpẹ́.
Màámi, ṣé wàá rí kinní kan ló wà ń bẹ̀ wọ́n?
Kí ni kí tún ni?
Gbogbo nǹkan tí bàbá mi tí ò dúró jẹ. Màámi, ẹ máa jẹ jù bẹ́ẹ̀ lọ lórí wa.
Àmì o, àmì o, ẹ̀ ọ́nà máa ṣe mí o.
Àti wípé màámi, ojoojúmọ́ báyìí ni mo máa ń ka ọjọ́ orí yín.
Ẹ torí kí ni?
Mo ń expect ọjọ́ tẹ máa pé 80 years, máa wá ṣe ọjọ́ ìbí yín tó jẹ́ wípé gbogbo ìlú yìí máa mì tìtì.
Èmi?
Bẹ́ẹ̀ ni màámi.
Olúwa mo dúpẹ́, àṣebi náà jẹun ọmọ.
Màámi, ẹ jìyà púpọ̀ lórí wa.
Ọkọ mi, ọkọ mi, á dáa fún ẹ.
Ah, màámi, I love you.
Thank you dear. Ọkọ mi á dáa fún ẹ.
Àmín mọ́mi.
Lórúkọ Jésù, ogún ẹ tó ti ń búyọ kò ní lọlẹ̀.
Àmín Jésù.
Wàá máa rí ṣe. Gbogbo tó bá ti dáwọ́lé báyìí á máa yọrí sí rere.
Àmín o.
Gbogbo èròǹgbà ọkàn ẹ sí rere. Gbogbo èròǹgbà ọkàn ẹ sí rere á wá sí ìmúṣẹ.
Àmín Jésù.
Ò ní fàràsínú kú o lágbára Ọlọ́run.
Àmín, àmín, màámi.
Wá pé ẹ̀gbọ́n ẹ̀ má gbàgbé ẹ̀ òṣùwọ̀n pé ibi tó wà yẹn náà ní ìsìn báyìí, ìwọ̀nba tí mo nílà náà là ń fi ránṣẹ́ sí.
Ikú ń pa wọ́n jẹ bí ẹni kẹ́hìn. Ikú lọ tún, ikú lọ sí o. Ikú ń pa wọ́n ní kọ̀ọ̀kan. Láláì mọ bí tí kò ti gbé wọ́n wá o.
Lọ́lágadé ifá ajẹ̀gbọ́rọ̀ dàgbà, a kì í sájì gan lọ́pàá ànífọwọ́ àgà káfí mú alágẹmọ ìwòrìwò rẹ̀ kú egun ògbúdọ̀ ná babaláwo.
Ọ̀rọ̀ yìí mọ̀ gbà ká fura
Njẹ́gun bá na babaláwo ńjọ́ náà lásọ rẹ̀ gbiná wàá lò gíríta àwòdà ti kàró ọ̀sẹ̀ tura ní dàtí ọmọ gbà ń gbà lọ́wọ́ mi. Ṣọlá pé ẹlẹ́ẹ̀kejì ni ó fẹ́ jẹ yìí, ní ìtó túmọ̀ sí pé lóòórọ̀ kùtùkùtù ọ̀la tètè kọ́ wá jẹ kẹta yòókù. Nǹkan kan ò ní sẹ̀mí rẹ̀, yọ jẹ fún wọn náà, yọ gbà fún wọn náà. Ọ̀kàrẹ̀ ọ̀yá bẹ̀rẹ̀ sí ní jẹ, bẹ̀rẹ̀ sí ní jẹ, bẹ̀rẹ̀ sí ní jẹ. Iṣu sísun kì í hun ná, òkú jíjẹ kì í hun àkàlàmọ̀gbò. Mo múra, mo mú jẹ ńlá parò ké, bá parò bá ti fojú kolóko òkòkò ní pàwọ̀gbẹ́. Kò jẹ tán pátápátá, jẹ tán pátápátá.
Ó yá, jára mọ́, jára mọ́, jára mọ́.
Jẹ tán pátápátá. Nǹkan ò ní ṣe ọ́, nǹkan kan ò ní ṣẹ̀mí rẹ̀.
Ọ̀la ni ẹ̀yọ̀kan yẹn náà máa fi di jálẹ̀. Ẹ̀ẹ́dẹ̀ ní máa bí ẹni pé tó bá máa fi dọ̀la ẹ má jẹ́ ká pẹ́ dọ́dọ̀ bàbá. Ṣùgbọ́n tó bá ti ń di pé adébẹ̀ tán dẹ̀ yanjú nǹkan tó máa yanjú ẹ̀ fún tán, yanjú nǹkan tó máa yanjú fún ẹ̀ tán bá ìgbára, tó bá máa fi di next Monday tá a máa mú yìí, máa gbé ẹ lọ sí bank, máa lọ withdraw owó fún ẹ, máa dẹ̀ dúró tiẹ̀. Ó ti yẹ wàá lè bẹ̀rẹ̀ business ẹ. Kò ní sí pé ẹ mú kó sórí business owó yẹn tó ń wọlé mọ́, ó máa bẹ̀rẹ̀ sí ní upgrade lójoojúmọ́ tí wọn náà lè máa yin Ọlọ́run ọba lógo.
Mo tẹ̀ tí ń dúpẹ́. Mo dúpẹ́ ọba tó gbé mi pàdé ẹ̀. Ọlọ́run títí láéláé ni ó máa yìn ọ́. Ẹ̀rù ti bà mí. Mi ò fẹ́ padà sí ẹsẹ̀ oko àárọ̀ mọ́, mo fẹ́ máa lọ síwájú.
O ò lè padà mọ́.
Iṣẹ́ ò dáa. Ẹ̀rù ti bà mí o.
Kò sí bàbá tanisẹ́wù. Àbí wọ́n gbọ́?
Bí ìpè kí ọ̀la ti mọ́ ló ń ṣe yín báyìí.
Kò sí bàbá tanisẹ́wù. Àbí ìwọ rí nǹkan tó máa ní ìṣẹ́wù ọ̀rọ̀ wù mí.
Iṣẹ́ ò ní wù mí lórúkọ Jésù. Iṣẹ́ kẹ̀.
Ọlọ́run ti gbà fún ẹ náà. Jà yín Ọlọ́run lógo lóko. Ṣùgbọ́n
Ó jẹ́ ká yin Ọlọ́run kí tún wá yìn ẹ̀ náà lógo. Jẹ́ ká sọ méjèèjì.
bọ̀tẹ́ Ọlọ́run ló rán mi sí ẹ o.
Èmi ò ní capacity láti rí ẹ o, tí ò bá jẹ́ pọ́lọ́run ló ní kí n jẹ́ sí ọwọ́ mi fún ẹ.
Bẹ́ẹ̀ni, a mọ ohun wọn tó yẹ pé láì tí ì ṣe nǹkan ògùn wa ti máa ní ká mẹ́yìn wá. Ó sọ bẹ́ẹ̀, ò rẹ́nu ìfẹ́ kọ́ mi, kò ń ṣe pé okùn okùn wọ́n ẹ́, okùn ń ṣe orí wọn náà. Wò ó, gbogbo ibi tó bá ti ń lọ báyìí, aláàánú a máa dìde ìrànlọ́wọ́ sí ẹni. Ó máa ṣoríire ní ó lè yí ó kéré o sì máa rà míì nínú ọlá ló ti máa lo gbogbo ìgbésí ayé ẹ̀. Mo dúpẹ́ gan o.
Ṣe mo dúpẹ́. Èmi náà wá ṣe kí ni mo fi ń dá ẹ lójú pé mi ní fi ẹlẹ́ǹgbà kankan. Olùdúró tì tí mo jẹ́ fún ẹ, mo ṣetán láti dúró tì ẹ títí débi tẹ́rù òsì ní báyìí mọ́. Ṣùgbọ́n
Inú mi máa dùn o. I'll be so happy.
Ok, ó dà pa lè máa lọ báyìí.
Of course.
Àbí?
Mr. Láyé. Mr. Láyé.
Ẹ Láyíwọlá ńkọ́?
Kò yé mi náà bàbá, mo gbálẹ̀kùn gbálẹ̀kùn kò ṣí, mo pé kò dá mi lóhùn. Ìgbà tí mo rí pé táìmù tí mo ní kí n máa rush bọ̀ bí báyìí.
Ọgbálẹ̀kùn Láyíwọlá kò. Ha!
Bàbá, kí ló ṣẹlẹ̀?
Ha! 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 Láyíwọlá ti kú.
Ọlọ́run àlè jẹ́ ayúrẹ́ bàbá yìí ó lẹ́ tún sọ yìí. A sì sọ lálẹ́ àná, Ọlọ́run jẹ́.
Sọlá pé bí n bá sọ pé iná ń jó lórí omi ti ẹni pé kí n kérú ẹ̀ wá. Láyíwọlá tó mú ọ wá hàn mí, ọmọ wípé mi ìbá wọn hèrà tí ọ̀nà máa ń nú. Láyíwọlá ti kú ni mo sọ bẹ́ẹ̀ fún ọ.
Ikú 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 báwo? Èèwọ̀ ìwọ ni ikú.
Àmọ́ wo ibi tọ́rọ̀ dé dúró yìí, wọ́n sọjú abẹ́ kò fún ọ. Sórí orí rẹ ni kò dì mú. Orí rere ti rere, ìrèrè ọlọ́run méjì. Orí rere ti rere, orí làbá bọ àbá fò sálẹ̀. Ògùn lọ́lọ́jọ́ kan pọ́njú, orí ẹni lọ́lọ́jọ́ gbogbo. Orí rẹ lọ tẹ̀lé ọ tó jẹ́ kí Láyíwọlá ó kú o. Torí tí Láyíwọlá bá tẹ̀lé ọ dé ìtẹ́ ẹ bá jọ jẹ àṣejẹ lẹ́ẹ̀kẹta ẹ̀ ní tí ì bá ṣẹlẹ̀ sí ọ òrè.
Èmi gangan ni bàbá olúwo. Nice one.
Yá bàbá.
Bẹ́ẹ̀ ni.
Mi ò fẹ́, mi ò fẹ́, mi ò fẹ́.
Ìwọ. Ọba ti dòdì dẹ̀, ò ní jára yín, ò ní jẹ́rù ọ̀run tí ó ṣẹlẹ̀ sí ọ olórí.
Ah bàbá.
Àmọ́ ní bó ṣe wá wà yìí náà, o ò tújẹ, o ò ṣe é tú dànù. Gbogbo tó wúlò nù gbèsè ayé rẹ pátá Láyíwọlá ti.
Yéé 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 bàbá.
Òrè o. Ẹ̀yin tẹ́ ẹ̀ mọ̀ lo fóònù tí pé lápòkù bàbá yín òróró rà bíi fóònù 400,000. Iṣẹ́ kí ló ń ṣe? Ọmọ ìyá ẹlẹ́kọ̀ọ́, ọmọ ìyá ọlọ́ọ̀lẹ̀ tó ń gẹ́gẹ́ gbé fóònù 150,000 lọ. Tàǹbà bẹ́ẹ̀, iṣẹ́ èlò ìyá rẹ̀ ń ṣe? Èlò wọn tagbádọ́ lẹ̀. Torí tẹ́ jẹ, torí aṣọ káṣọ tẹ́ wọ̀, ẹ máa tẹ̀ lọ́kùnrin tí ó lò yín. Wọ́n ó lo pátá, wọ́n ó lo kọ́mú, wọ́n ó lo nǹkan oṣù yín. Ibi ọba lé ayé ẹ̀ járe o, kọ́ máa lọ òtújẹ ìwúlò mọ́.
Bàbá, ẹ gbà mí.
Sọ ọ́ ta lókìtì.
Ẹ má yẹ káyé mi bàjẹ́ ayé mi o. Mo mọ̀ pé mo ti ṣẹ̀, mo mọ̀ pé mo ti jẹ̀bi, àmọ́ ẹ dáríjì mi, ò ṣe bẹ́ẹ̀ mọ́.
Kí wàá ní wọ́n sì báyìí Olódùmarè? Bẹ́ẹ̀ ojú náà ní rójú ṣàánú. Àmọ́ ibi tá a dé yìí, níbi tí wọ́n pa ọ́ wà, ibẹ̀ ni wọ́n gbọ́ lé wa. Àwọ̀ gbọ́dá sí náà ni, àwọ̀ gbọ́dá sí náà. Ọgbọ́n òun la lè dá sí báyìí o.
Wá o.
Ọ̀pá lolóhùn agogo agogo kìkì ohùn irun súnborí kan àtẹ́lẹsẹ̀ abẹ̀nà adébáfà abẹ́fẹ́lẹ́ onígbàjámọ̀ tí bẹ́rí bẹ́ sọ kedere lójú ẹja rí lómi ìdàndán lójú alákan odò wo náà wo yẹ̀rẹ̀yẹ̀rẹ̀ oòrùn ojú onígbàjámọ̀ ní sọ́mọ́ lè jagun abẹ́.
Ọ̀rọ̀ yìí má gbà ká fura.
Kó kóbi lọ, kó kárùn lọ, omi lókun borí afárá ìgbétorí àìsàn tó kò sọ́run. Adébáfún àtàpà kórìkórì níjọ́ wọn ni wọ́n pa ìyá ayédègbé agbéparólẹ̀ kò lè dá Ọ̀rúnmìlà gbọ́. Bàbá babẹ́lẹ̀ bàbá ò lè fárí mọ́. Bàbá ránṣẹ́ pé aṣẹ́wẹ̀mọ nídẹ̀ òun àti ọ̀hún mọ́ bò wọ́n nílẹ̀ tájá bá wà orí ara ẹ̀ ní wálé o. Ilẹ̀ tájá bá wà orí ara ẹ̀ ní wálé o. Kùkú ayé ọ̀gbágún àgọ́ adìyẹ ọ̀gbà kalamagbò. Adébáfún bara pẹ̀tù àgbọ́nìrègún ńtọ́n bàbá ń sáwóre típa òkun, bàbá ń sáwóre láméjì ọ̀sà, bàbá ń sáwóre wàrọ̀ làbí ojúmọ́ tí mọ́ wálé ayé o. Bàbá ń sáwóre wàlọ̀ làbí ojúmọ́ tí mọ́ wálé ayé. Máa kó sínú ọgbà wọn. Kórógoro ti goro mu, ṣùgbẹ́ṣùgbẹ́ tó ṣùgbọ́, agogo jáǹgbé jáǹgbé, adébáfún bí ojú mi tó. Ṣẹ̀dá rẹ̀ ò ní gbàbọ̀dè. Irun lẹ́wà obìnrin, ayé ò ní gbé wọn kúrò lára rẹ̀. Gbogbo ohun tí ọba wù lórí rẹ̀ ní ìṣojú irun mú ó dé tọ́lá. Gbogbo ayé ó máa fowó ńláńlá wọ́ orí, wọ́n máa fowó ńláńlá wọ́ orí, kó o dùn wò láwùjọ. Káwọn ọkùnrin ọmọ jẹ ọgbádùn bí wọ́n bá ti ń pè ọ́ ní wọn máa pè ọ́ lọ́rùn. Orí báyìí, nǹkan kan ò ní sí ọ. Béèyàn bá ní òun lè pààyàn, kọ́ rántí pé ni ó lè làyàn náà wà. Mo jogún iṣẹ́ ìlú àwọn bàbá mi ni. Nǹkan kan ò ní ṣe ọ́, ṣẹ̀dá rẹ ò ní gbàbọ̀dè, orí rẹ ò ní burú, orí ilẹ̀ jábí labú jáko, ẹsẹ̀ làkèrè bí làgbèjánà. Òrí báyìí. Tàrí o, tàrí o, tàrí o. Ṣọlá pé o, orí rẹ dorí owó o, orí rẹ dorí owó o, ìṣẹ̀dá rẹ díwọ̀n àpèsìn, èjì ògbè ní bàbá fá, èjì ògbè. Ahéré patíkó làgbóhùn ẹja, ìyèfàyàfà làmọ̀nà ejò. Orí rẹ dorí owó o, tàrí rẹ dorí owó o, ọdẹ ní àpèsìn. Sọ wá rírun tí ń bẹ lọ́wọ́ àwọ̀ rẹ yìí, fúnra rẹ lọ́ọ̀lọ́ rèé dà sáàtàn, lọ́ọ̀lọ́ rèé dà sáàtàn. Nítorí wípé ojú kún kì í kúrò lóko ẹ̀pà, ojú odídẹrẹ́ kì í kúrò lóko wá nǹkan jẹ. Àtòfò àtòsì kọ́ máa gbégbèsè pé owó ni kọ́ máa wọ́ wá o, kápá ayé ọmọ ká ọ, bẹ́ẹ̀rin bá kanrin ìṣẹ́pẹ́ ara rin a sì gbọ̀n dànù. Èyí àgbà ìbomi dákó tó kú ẹnu àkúfọ̀ kèrègbè kì í mérè odò bọ̀. Báyé bá ti lé ọba ìkagbára àwọn ọmọ ká ọ, Òkò mọ̀ nígbà kú òkò giro nígbà kú ẹni, gbogbo àwọn ọ̀tá rẹ̀ ni wọ́n gbà kú rẹ̀.
Àṣẹ.
Àṣẹ wà, àṣẹ wà. O ti di Ṣọlá pé òjijì.
Ó dẹ̀ rú.
Òjijì arógbá aṣọ mọ́ra.
Ó dẹ̀ rú.
Wẹ́rí rẹ o, wẹ́rí rẹ o, àwẹ̀dẹ̀ wẹ̀rí sá, wẹ́rí rẹ o, wẹ́rí rẹ o, wẹ́rí rẹ o, àwẹ̀dẹ̀ wẹ̀rí sá, wẹ́rí rẹ o, wẹ́rí rẹ o, wẹ́rí rẹ o, àwẹ̀dẹ̀ wẹ̀rí sá, wẹ́rí rẹ o.
Ṣọlá pé
Kó ló tẹ̀ jẹ́ kó wà successful.
Ṣé wọ́n ti pè látẹ̀kàn ni?
Ó tẹ̀ yẹ kó ti pè, ó yẹ kó ti pè náà.
Ah, ṣáwọn ni wọ́n ń pè yẹn? Ẹ bá wọn sọ̀rọ̀.
Hello, hello, àti wà ní danger.
Sorry?
Àti wà ní danger, please.
Danger!
Okay, God will expect you.
Ẹ wo, àwọn méjèèjì tá ránṣẹ́, àwọn ló pè mí sí oníwọ̀n wà in danger. Kí ló lè máa ṣẹlẹ̀ báyìí?
Ẹ mọ̀ tó ṣẹlẹ̀, èmi wò pé bóyá ká pe jíà léde.
Ẹ má jẹ́ ká pe chairlady o, ẹ jẹ́ ká pọlọ́pàá kan tẹ̀ bá wa rescue wọn ná. Ẹ jẹ́ ká.
You are right, but for now, ṣàlèdè ní kẹjẹ́ ká pè. Ìlú òkè wà kó má nù lórí. Mú fóònù ẹ kó pè wọ́n. Ṣàlèdè báyìí báyìí báyìí, danger yé! Àti ní problem o. Dá inú bá náà.
Mo fẹ́ dáná.
Ṣó ti rí, ṣó ti gbé?
Ó ti. Hello.
Okay, màá get back sí, màá get back, màá get back.
Kí ló ṣẹlẹ̀?
Ah, wọ́n lọ ti wà o.
Kí ló ṣẹlẹ̀?
Àwọn ọmọ tó pè mí nísìn, wọ́n láwọn ọmọ tá a ránṣẹ́ wọn ti wà nínú problem.
Irú problem wo?
Àwọn ọmọ ti wà ní danger, danger gidigidigidi.
Take it easy, ẹ ní sùúrù. Ṣe bẹ́ẹ̀ ní link commissioner of police lọ́wọ́? Then call him.
Ah, all right. Okay.
Kí ló ń sọ?
Oh, kò lọ, ó ń drop dín.
Okay, ẹ ní sùúrù, just calm down. Ẹ mọ̀ tẹ́ máa ṣe, ẹ máa try nọ́mbà gbogbo àwọn members tó kù, kẹ́ sọ fún ọkọ̀ pàdé one palace. Meanwhile, ẹ jẹ́ ká wá lọ rescue àwọn ọmọ tó wà ní danger.
Okay. Oya. Ọ̀nà kìkì á.
Kí ló ṣe ọ́? Èèwọ̀, ọ gbọ́dọ̀ ṣoṣo ẹ yo. Bẹ́ẹ̀ ni ọ̀nà gbọ́dọ̀ dímọ́ bọ́kẹ́ bá yọ amọ́nà wá, ọ̀yá máa wí tẹ̀lé mi wọ́n lè dímọ́ lọ́kọ́.
Ọ̀nà òdìmọ́ lọ́kọ́.
Ọ̀nà ìdímọ́ lọ́dà.
Ọ̀nà òní dímọ́ ládàá.
Ọ̀nà òní dímọ́ kọ́kọ́kọ́ mọ́roko.
Ọ̀nà òní dímọ́ lọ́kọ́kọ́lọ́kọ́ má roko.
Ọ̀nà òní dímọ́ àdàkọ́ mọ́ yẹ̀nà.
Ọ̀nà òní dímọ́ ládàá káládàá má yẹ̀nà.
Ọkọ̀ òní ya wọ́n bẹ́jẹ̀ lébè.
Ọkọ̀ òní ya kábẹ́jẹ̀ lébè.
Gbogbo ara gúdúgúdú gidi rogun.
Gbogbo ara ní gúdúgúdú fi ń dira ogun.
Àmújùlẹ̀ là méwú ẹgẹ́lẹ́.
Àmújùlẹ̀ là méwú ẹgẹ́lẹ́.
Àmújùlẹ̀ ní ti bòbó àwòdì.
Àmújùlẹ̀ ní ti bòbó àwòdì.
Bá kú ọ̀sẹ̀ tùwá bá sí.
Tí a kú ọ̀sẹ̀ tùwá bá sí.
Eruku ìjẹ̀gbọ̀n.
Eruku ìjọ̀gbọ̀n.
Eruku ìjẹ̀gbọ̀n. Eruku ìjẹ̀gbọ̀n ní tẹnu ẹ̀ jáde. Ọ̀yá pàṣẹ fún pé kó sí.
Ibo làjá ti jì mọ́ lọ́gbọ̀n lẹ́sẹ̀.
Àgọ́ àlàfọ́mọ́ olójó alẹ́lẹ́ òní lẹ́kọ́ méjì ọmọ rìn tọ́mọ eku ló nira. Èmi jìgánú gbókèrè wàrọ̀ ní jákòtò dìgbò ògùn mọ́yà. Èmi gbẹngbẹlẹ́kú dá ewu eléèmà kejì. Èmi ni mo lè ọbàgìlá pàápàá pọ̀ tẹ gbòǹgbò ọ̀nà sómi sùúrù. Ọlọ́ọ̀rẹ́ ọbọ̀rẹ́ fíniládìí ẹ̀ tó kú èmi ń bọ̀. Nǹkan kan ò ní sí ọ. Ìkọ́ ìkọ́bálá, ìkọ́ ìkéjò, iye ọmọ tálápẹ̀ ní bá kórè gbẹ̀lẹ̀ ní kóbọ̀. Ó yàn oore, ọ̀pọ̀ oore, ọ̀yàn oore, ọ̀pọ̀ oore.
Ikú ni ikú. Iná ń jó, ó ń jó.
Àwọn ọ̀gbọ́dọ̀ tó yọ ọ̀gbẹ̀rì dáfánù. Káwọn wá tó jọ ọ̀gbẹ̀rì dáfánù. Kí ló fẹ́ máa sọ?
Èèwọ̀ tí ẹ ní.
Àwa tí ẹ ti mọ̀ ń gbòòrò, tí ẹ ti mọ̀ pé ọmọ gbòòrò ní wọ́n ta ti ń fowó sáyé. Káwọn eléyìí wa lọ, wọ́n fẹ́ fi ẹsẹ̀ sí ni.
Àbí? Àṣírí ẹ̀ kò sì ní tú lójú ewé.
Ó tiẹ̀ wọ̀.
Ẹ̀yin mọ̀ wulẹ̀ tó ń pariwo mọ́. Ẹ mọ̀ kì í mọ́. Ẹkún ti kú lọ́rọ̀ yìí, ẹ ti dàbí ẹ̀yìn tẹ́gùn fi sọ. Ẹ ti dẹni àná. Ẹ ti dàbí ẹ̀yìn tẹ́gùn fi sọ. Àwọn àgbàlagbà máa pòwe kan, wọn ò ní pẹ̀kí mo kó bàrà ni mo yà.
Ọ̀nà fẹ́ ni.
Olúwa rẹ̀ ríbi tí ó yà sí ni. Bẹ́ẹ̀ yóò bá ríbi tí ó yà sí, yóò fàyà pẹ́ ni.
Yóò ṣe kó fún àdẹ́gbò yìí.
Ẹ̀yin ẹ ti dẹ́rẹ́ ètùtù.
Ẹ dákun, ẹ ṣàánú wa.
Ẹ wò, ẹ wò mí, ẹ wò mí, ẹ jẹ́ kí n lé kan sí i, ẹ jẹ́ n lé kan sí i. Ṣe rí n tó yẹ kẹ́ ẹ mọ̀ sí ní ìsìn ni pé kẹ́ ẹ mọ̀ gbàdúrà pé kẹ́ ẹ lè sun re.
Àbí.
Pé bàbá dàpọ̀ ẹ̀pẹ̀ bòyín lórí tá a bá lòyìn tán kí ilẹ̀ ó lè rọ̀ fún yín.
Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run.
Kọ́lọ́wọ́ dalẹ̀ fẹ́ yàn rẹ̀. Kẹ́ ẹ lókun jẹ́, kẹ́ ẹ lókun ló jẹ, kẹ́ ẹ mọ́gbàwẹ̀ dọ́rùn.
Àwọn tiẹ̀ ti dalẹ̀, ọjọ́ ewúrẹ́ dalẹ̀ wọ́n fi bọ́fá, ọjọ́ àkùkọ gàgàrà dalẹ̀ àgbẹ̀ pàjẹ́ ni. Ẹ̀yin ti dalẹ̀, ti dẹ́rẹ́ lẹ̀ ọ̀dọ̀ àwọ̀. Èyí ti rí.
Ó dàbí kójú fẹ́ sùn.
Àdárẹ̀múlá, àdárẹ̀mújẹ, àdárẹ̀mágbẹ̀bẹ̀, ọ̀sẹ̀ ló ṣe fáfù èmi lóde.
Ànàmú tọ̀gà bí sọ bá ba ilẹ̀ iṣu àpòrá, èmi Ṣọlá pẹ̀lú gẹ́gẹ́ pa aláṣẹ ni mi ò dá lábàá rárá. Gbogbo ohun tó wà lórí tébù yẹn kó pòórá pátá.
Táyì wọ.
Ṣọlá pẹ̀lú gẹ́gẹ́ lórúkọ tèmi.
Ó ti wá gbàgbé pé adẹ̀rí ọ̀kọ́jà adẹ̀wò kí o lè péjọ wọ́ bí kú bá kéré tí kú bá tóbi kò síkù tèmi lọ́wọ́ tiẹ̀. Èmi ò sọ́dún gbọ́dọ̀ ọmọ tàbí sẹ̀bẹ̀ tó bá gùn mí tèmi máa dẹkùn, tí bá bí mi tí ní bí mi mọ́ lè dẹkùn. Èmi tí mo dé gbó tí mo dé wẹ́ gbàrà tí mo dé fi ìjà mo dẹkùn. Ara ń yọrí orí yẹmọjá jagun bá àti bàbá onísàmì yìí náà yọ dúdú òru yọ pupa òṣùpá síbẹ̀ ọlọ́lá kẹlẹ̀ tó o bá sọ̀rọ̀ àrẹ ó fẹ̀mí ara ẹ wéwu. Oṣù kẹlẹkẹlẹ bí arọ ọmọ àti wọ̀dẹ̀dẹ̀ bí oṣù o àti wọ́n tẹ̀fìtìlà báyìí àfikòkòdé àfàìmọ̀ ká má sùn lókùn kó.
Lọ́nà wo, lọ́nà wo?
Òjò yóò bọ̀lọ̀ pa wá.
Ẹ ti bọ́dà, ẹ ti bọ́dà mọ́.
Ohun tí ń bẹ́lẹ̀ yìí kọjá ti bọ́dà o. Ẹ gbọ́, ǹjẹ́ fọ̀rọ̀ léwu o, ẹni orí yọ lè yí o.
Àwọn ẹran tó wà lórí sọ́kọ̀.
Ẹran wo ní bẹ́lẹ̀ yìí sọ.
Àwọn ẹran tó wà lórí sọ́kọ̀. Bàbá bàbá bàbá.
Àwọn ẹlẹ́lẹ́yà.
Àǹtí ẹ dákun, ẹ tú wálẹ̀, àǹtí ẹ dákun, ẹ ṣàánú wa.
Omi ní pọ̀rọ̀ iná, òjò wàrà ní pọ̀rọ̀ ọ̀gbẹlẹ̀. Ẹ̀ẹ́dì o.
Ẹ dákun, tú wálẹ̀, ẹ ṣé o.
Àti ọmọ yóò ní kú o tí mo bá fi lè bọ́nu eléyìí. Àti ẹ̀ ṣe o.
Ọrùn mi o, ọrùn mi o, àǹtí. Ọrùn mi o.
Ara ìjà ó dẹ̀rọ, ó dẹ̀rọ, ó dẹ̀rọ. Ṣọlá pé ó dẹ̀rọ. Màmá kánjú tùlú ọ̀rọ̀. Ìgbà olú ọ̀rọ̀ òjò kòkó ọbẹ̀ o. Kò sẹ́ni wáyé tó bá yẹ já tó lọ láláì yá. Ohun bá ṣe ló gbà o. Ohun bá ṣe ló gbà, ló gbà, ló gbà o, ló gbà o. Kò sáàjè pé àṣepamọ́ ní níbẹ̀, àṣepamọ́ níbẹ̀. Àṣepamọ́.
CLO.
CNO.
Self defense. Chairperson, ṣẹ̀dẹ̀ ṣọ́ọ̀pù lédi máa wà.
Ẹ má ká wákà sẹ́yìn, dídọ́là ń dánràn wò.
Chairperson, bó ní kẹ́ ẹ pò ó náà, ẹ pè é.
Okay.
Sọlá pé.
Ẹrù jẹjẹ.
Ẹ káàbọ̀ sáàrin wa. Orúkọ ẹgbẹ́ wa ni Civil Liberty Organization, CLO.
Tá à ń jà fún ẹ̀tọ́ àwọn ọmọnìyàn, especially we women.
Thank you so much, ma. Pàápàá jùlọ nínú ìfẹ́ tí yọ wá ẹ ṣàbọ̀.
Káàbọ̀ sáàrin wa. A pọ̀ jù báyìí lọ gẹ́gẹ́ bí mo ti sọ fún ẹ nígbà kan rí. Ẹ wò lóhùn òkun kòkó, àwọn tó ń bẹ nídìí agbada ni wọ́n jẹ́. Sọlá pé inú mi ó dùn tó o bá lè bá wa fọwọ́sowọ́pọ̀.
Kò sí wàhálà, iṣẹ́ dẹ̀ ti di ṣíṣe. Ìgbésẹ̀ wa wà o. Ìgbésẹ̀ àkọ́kọ́, a ó jọ jẹ lórí ewé, a ó sì jọ mu lórí ewé.
Àwa náà ti gbà láti fọjọ́ wa ṣẹlẹ́wèrè bora.
Kò sẹ́ni wáyé tó bá yẹ já tó lọ láláì yá.
Mọ ti rẹ̀ ni níbo lẹ bá dé báyìí?
Sif, ẹ sàrí nǹkan tí mo ṣe síbẹ̀ yẹn.
Mo gbọ́ pé tọ́dọ̀ mi ti parí, àní tiẹ̀ iṣẹ́ tó ṣẹ̀ṣẹ̀ gbé fún yín.
Ẹ wo lẹ̀ yẹn, inú rà níbẹ̀ yẹn. Wá ń ro pé bóyá kí n sọ àìsàn máa kan kéré tá a máa dí àwọn ilẹ̀ kan bẹ̀ yẹn. Gbà tán fẹ́ rà lẹ́tọ́ àìmọ̀ mọ̀ ni mi ò jẹ́ kan rà.
Èmi náà sọ fún un, òun ló fẹ́ ya létí lápá. Owó nígùn, owó nígùn. Sọmọ sọ mo sọ fún ọ pé ìrà níbẹ̀ ń mọ̀ rà síbò gbọ́.
Ẹ sòjé mi mọ́mọ́ tí mo rí lórí ilẹ̀ yẹn. Mo ti wojú fíw rẹ̀ bó ṣe ń wo yẹn, express ò ní pẹ́ gbàbẹ̀ kọjá. Ìní mo sì múra sí pé mo fẹ́ rẹ̀. Ẹ dẹ́kun, ṣé bí tí wo ta lọ́mọ jẹ? Àbí ṣé mo ní mi ò lè náwó ẹ ni? Ẹ wá lọ já kankéré, ẹ já yẹ̀pẹ̀, ẹ ṣe kọ́kọ́ lórí ẹ. Ṣèbí jọ́kan náà lẹ́jọ́ bẹ̀rẹ̀. Ẹ máa sọ iye tó jẹ́ fẹ́mi ni, ṣé mo ní mi lè náwó ni?
Ó ti yanjú ńgbà náà, ẹni tó gbẹ́ kòtò gbẹ̀jì, ẹni tó tún kó sínú ẹ̀ náà dà lápá. Ó lóun sanwó ẹ̀. Ẹ sọ ohun tí ó bá ná tá a fi tẹ́bi ṣé ti gbogbo rẹ̀ ó sọ lídìí dáadáa. Ẹ jẹ́ kó mọ̀.
Ó ti parí nìyẹn, tó bá jẹ́ pé ẹ lè ná owó, ẹ ká gbàgbé ẹ.
Àbọ̀dọ̀ ara ń fún mi, ẹ sọjà ara ń fún mi. Ẹ̀gídí ẹ̀ ti fẹ́ má bòsí lọ́wọ́. Ti fẹ́ má bòsí lọ́wọ́ tó tí ó bá mú àbòsí lọ́wọ́ ni. Ó sì jẹ́ pé tí ẹni wọ́n parí tí wọ́n ṣe nǹkan kan lórí ilẹ̀ mi.
Kárí ayé sọmọ pé mi ni mo introduce wọn sí ọ̀sà.
Ó lè jẹ́ pé wọ́n ló introduce wọn sí mi, ṣùgbọ́n jọ́ tó mú wa mọ́ra, mo dùn wọ́n nínú, mo fún wọn lẹ́ńfílòkù tó sì gbéra tó yọ ṣéèpù ogun mẹ́rin. Àbí bẹ́ẹ̀ kọ́ ni? Yàtọ̀ fún yún lẹ́yìn ìgbà yẹn, ìjọ tó tún sọjọ́ bí èmi ni mo fún wọn kí mọ́tò tó ń gbé kiri.
Mọ́tò mélòó ló fún wọn? Ẹyọ kankan ló mú wọn fún wọn ni. Bó ṣe wà yìí, babaláyé ni ó lè ra mọ́tò 10 fún yín o. Bẹ́ẹ̀ ṣe ń wo yìí tí ò ní mọ̀ pé òun ra kankan.
Ẹ soje, ẹ jẹ́ àyàn olódò ìyẹn lọ sùkúù. Níjọ́ tó lọ sí Amẹ́ríkà tó lọ́ bá wọn mú fóun bọ̀, ṣó mú bọ̀ ni?
Ó yẹ kó o dọwọ́ bojú ni, ṣé wọ́n mọ̀ sí ọ fẹ́ rà ní wa gan ni? Ṣé bẹ́ẹ̀ mi lè mi introduce wọn sí wọ?
Ẹ àtẹ̀mí tí mo fún wọn mọ́tò.
Ẹ ẹ mọ̀ tó ṣẹlẹ̀, ẹ ọmọ lẹ́sọ̀ kì í ṣe àbòsí, àtàwọn ti jẹ́jẹ̀ṣà à kì í ṣe àbòsí. Ẹ má ọ̀rẹ́ ẹ̀rí sẹ́tò máa ṣe fún yín.
Ẹ wo ohun tí mo fẹ́ ń sìn ni pé ẹ lọ bá mi ṣe quotation, ẹ jẹ́ kí n mọ iye tó jẹ́. Sọ̀rọ̀ mi ti yé yín.
Ọ̀dà ọ̀dà ọ̀dà, kò sí wàhálà, so máa pè yín.
Kò sí gbọ́dọ̀ pẹ́ o, kò gbọ́dọ̀ pẹ́ o. Kò ṣe gan. Léwẹ̀rà.
Sórí ọmọkùnrin bó ṣe ń wo ọmọọṣẹ́ gan ni, ìsọwọ́ bẹ̀rẹ̀ ẹsẹ̀ rẹ̀ ibẹ̀ ló sì mọ̀ pé ọmọọṣẹ́ bó ṣe ń wo òun, ọkàwé ni, ọkàwé bẹ̀rẹ̀ ẹsẹ̀ ni. Sọmọ pé estate management lórí ìdí school.
Estate.
Na sorry, engineering mo fẹ́ wí.
Technical Federal College lọ́lọ́lọ́.
Chief, chief, báwo lẹ ṣe ṣe? Báwo làwọn ladies yẹn ṣe escape mọ́ yín lọ́wọ́?
Mi ti mọ̀ pọ́nrọ́ àwọn lady lọ fẹ́ sọ. Ọlọ́run bọ́ lọ́jọ́ òní kò ní jẹ́ gbogbo wọ́n pàdé tí ọ̀jẹ̀ wa mi ta ti wọ́n tá jẹ kiri.
Àmín o.
Nígbà tá a wà mi ta la wà tí a ti fínísì iṣẹ́ ń tán táwọn ọmọ ti wà lórí sọ pé ká bẹ̀rẹ̀ sí máa ṣe tó yẹ ká ṣe. Nǹkan ni gbogbo sọ́mọ̀ dúdú tí gbogbo lẹ̀ ń kó ìbàìbàì ni. Káwọ́ sì má bàa tójú ẹgbẹ̀rẹ̀ jáfánù. A ní láti yà á yá ni o.
Kódà tí yóò bá ṣe pé àwọn ò ṣàfihàn ìtàn wí ká kọ́lá bá máa wí.
Ọ̀rọ̀ ti yíwọ́ gidi gan o, wọ́n wá sọ́dọ̀ mi o.
Wọ́n wá sọ́dọ̀ ẹ̀.
Even bí mo ṣe serve wọn ní drinks lẹ́ni báyìí sìn, díwèé wọn ṣe ṣe.
Ọ̀rọ̀ ti ju nǹkan tẹ́ ń rò lọ o. Mi ò dẹ̀ lè wá jẹ́ kẹfì tí kẹfì kó bá ti tèmi.
Pẹ́ inú wọn wà lẹ̀, inú wọn wà lẹ̀, wọ́n ló mọ bó ṣe bá wọn sọ̀rọ̀.
Kò lè yé mi ni mo mọ̀ nǹkan tí mo rí. Ṣẹlẹ̀ ọkàn tí mo bí nì, mo mọ̀ mọ́ mi, mo ń gbé lọ́lẹ̀ rí mi yẹn o. Ṣó ti yé yín sìn? Tó bá ti wù yín kẹ́ ṣe.
No, Mommy, I'm not going with you. I want to stay with my daddy.
Stay with who?
Crisis.
Ọmọ ìbọ̀rọ̀ jẹ́ ọ̀dà gbogbo ọ̀rọ̀ rú. Wọ́n lọ́mọdé ogun ń bọ̀ ń lù ó ní tógun báyìí ti lè dé pẹ́rẹ́ ọ̀dọ̀ ìyá àwọn àgbà ló wọ́n sàṣì. Tọ́lọ́ sọ fún gbogbo òdọ́dọ̀ ìyá àgbà. Wo bí baby, my life too is in danger. Ṣe mọ́tọ̀ mọ tẹ̀lé yẹ lọ, mọ tẹ̀lé mọ́mí rẹ lọ, ọlọ́mọdé adarán o, mi lè dáràn o, mi lè dáràn o, má rò pé báyà torí pé owó kan wà lẹ̀ mo lè fi tán gbogbo wàhálà o. Àwọn eléyìí disappear disappear ni o, wọ́n ń wá wọ́n ń lọ ni o, ogun tó yẹ ò rí ni o.
Ó ti kọ́ wájú sí wa báyìí kàtà ni o, kí la fẹ́ ṣe báyìí, kí lọ́nà àbáyọ?
Kò sí ta fẹ́ ṣe.
Mi ò gbọ́dọ̀ kú báyìí.
Kí ló rò pé wà, kí ni wọn náà rò pa lè ṣe? Ní tèmi tiẹ̀ fẹ́ sọ ni pé ọmọbìnrin tó yọjú sí wa èèyàn la lè pè ní àbókù, àti pé sí kò yẹ kó ti pa àwọn èyí ń dànù ni.
Àìsàn àmọ̀tẹ́ni ti ṣe ni ebi mi bẹ́ẹ̀ wọ́n bẹ́ẹ̀ àmọ̀tẹ́ni ti ṣe ìgbà tó gbé ọ̀run ti dúdú kálukú ti ta èyí tí wọ́n bẹ̀ mí lẹ́rù ni pé tapa bí ẹ̀kọ́ ó yẹ ká pa bí ẹ̀kọ́ ti wá nǹkan kan ṣe sí i. Mo ṣáà rí i pé àgbo ẹ̀fẹ́ yìnrìn lọ́jọ́.
Eléyìí ti kọjú ọ̀rọ̀ pa bí ẹkùn tí mò ń wò tèmi rò ni pé àwọn èèyàn kan wà nílẹ̀ Yorùbá tán lágbára gan, tán lágbára gan gidi ni o. Bóyá ká kọ́ńtàtì Sunday Igboho.
Sunday Igboho, Sunday Igboho. Ẹ kí ló dé tá torí mo wò ńgbà tó owó ti dọ́wọ́ èèyàn èrò pé yóò fẹ́ jagun mọ́ o, kí ló dé tá àgùn lọ bá rẹ̀ ọ̀nà Kakanfò Gani Adams àtìgbà tó kúkú ti jẹ Aláàfin ò tí ì sige fún un ó fẹ́ yún bẹ̀rẹ̀.
Nítorí ogun ni orí ogun obìnrin ilé Ààrẹ Ọ̀nà Kakanfò lọ ká ogun wọ̀ sí.
Ogun lágídí gba ni o.
Mo lè pa àwọn ọmọ mi ń gbòòrò, àwọn ọmọ mi kan yá wèrè gángan gidi ni o. Ẹ jẹ́ àgbàgbé o, ẹ jẹ́ àgbàgbé o. Sunday Igboho ní mọ̀ òkè nǹkan ṣe nífà.
Ẹ bóyá àbí kémi ní o pa Akínrógun ni.
Ta ni Akínrógun?
Akínrógun ní Bẹ́jù Lẹ́kì. Ẹ bóyá kémi ní o pè ń gbòòsì pé rẹ̀ Akínrógun ó yẹ kó lè jagun.
Bóyá káà náà fi ẹ̀ka kejì ká gbó paláwo mi lọ.
Kò sí wàhálà.
Torí nǹkan sọ yìí láìpẹ́ wa ti wà ní danger o.
Ó wà ní danger.
Ó wà ní danger o. Tó fi lè mú ọmọbìnrin tó fi yá.
Wáyé tó bá yẹ já.
O lè délé ọ̀dọ̀ mi kọ́ mọ́ bàmí irọ́ èmi lè mí kánjú.
Tó lọ láláì yá. Ọmọ bá ṣe.
Òsè làgbéńké òdìdẹ ẹnìkan ní kété ẹ̀ ní mẹ̀yà mẹ̀yà mẹ̀yà. Bàbá, mẹ̀yà mẹ̀yà yẹn gan-an ni mo fẹ́ kí ẹ bá mi lò fún àwọn wọ̀nyí.
Bẹ́ẹ̀ni.
Sọlá pé ẹ̀rù jẹ̀jẹ̀.
Bàbá.
Rúmọ̀díẹ̀ làwọn eléyìí.
Lóòótọ́ òròmọdìẹ ni wọ́n lóòótọ́, òròmọdìẹ wọn ò sì mú àwòdì, èmi ìyá àwọn tí mo mà ṣáré. Wọ́n á fẹ́ kí ẹ bá mi sọ wọ́n di àgbébọ̀.
Tí dáwọ́ mọ́jú fáwọ́dì òkè.
Abájọ bí náà bá láwo kò lè gòkè odò, ẹ̀yin náà fẹ́ máa fodó òbílẹ̀ jẹun.
Bẹ́ẹ̀ni.
Ọ̀dà. Ẹ wò ó ti hàn gbangba gbangba báyìí pé etí aṣọ yẹn ti dọ́gba.
Bẹ́ẹ̀ni.
Èmi ni onílù arábìnrin tẹ̀ ń wò yìí, èrò mi rè òsì dédé jó, èmi ó ń lù rẹ̀ tí mò ń bẹ́ ń bèbè odò rè. Apá wọn ni wọ́n ìkagi oko, apá èkúté ilé ìkáwùsà gbirigidi ní ọmọ yìí, apá ayé kan ò ní ká.
Àṣẹ.
Ó yé mi, a jẹ́ wípé ẹ̀yin náà dẹyẹ ilé olúfẹ́ nu. Nínú agbádá kan oṣù sì lẹ́yẹ ilé olúfẹ́ tí mú mi bí wọ́n ti pọ̀ tóun. Nínú agbádá kan oṣù lẹ́yìn náà ó ti mú mi. Ń bọ̀ náà. Ẹ̀yin àgbààgbà tí ń bẹ lótùfẹ̀, ẹ̀yin lẹ pa kóróbójú ayé ẹgbẹ́ ayé korí omi, ẹ mọ́ jàdúdú ẹ fi pa kájà lẹ̀. Ẹ̀yin lẹ pa kóróbójú ayé ẹgbẹ́ ayé akara, gbogbo oúnjẹ tẹ́ ẹ gbé apára òun ẹ máa bá ń gbé bọ̀. Àwọn ọmọ olójó dé, wọ́n fẹ́ jẹun tí wọ́n ń dà ó rèé o. Sọlá pé ẹrù jẹ̀jẹ̀ bá a ṣe ṣe fún wọn nu tó ṣe é ṣe, ọyẹ ẹ̀yin náà tọ́ bọ̀. Ẹ wá mú ọwọ́ àlàáfíà yín, ẹ máa fi jẹ àṣejẹ yìí. Ìgbésí àkọ́kọ́ nù, ọyẹ ìjẹta nínú mọ̀nàmọ́ná. Ẹ máa jẹ́ náà mọ̀nàmọ́ná.
Apáníkà òkòkò níkasẹ̀ ìkáríkàjà wọ̀wọ̀jíwọ̀ awọ ọ̀sẹ́ wọ̀wọ̀jíwọ̀ awọ òru kúkúndùkú àbí ègèdè níkùn ọ̀pẹ́ yẹn tọrọ bíi èpè wálé ayé. Àwọn méjèèjì wọ́n sọmọ ọ̀kọ́ fún Ọ̀rúnmìlà. Ọ̀rúnmìlà kọ́ wọn ní dídá, wọ́n mọ̀ ọ́ dá. Ọ̀rúnmìlà kọ́ wọn ní títẹ̀, wọ́n mọ̀ ọ́ tẹ̀. Ọkọ wọn ní kàlà àwọn ẹbọ, wọ́n mọ̀ ọ́ ha. Wọ́n sáwó sáwó, wọ́n sáwó délé alára, wọ́n sáwó sáwó, wọ́n sáwó délé ìjòrò, wọ́n sáwó délé ògùnlá. Ẹ wọ́n lẹ́wù tí gbé bá bọ́ọ̀lẹ̀ báyìí, ọkùnrin akíní ń gbé o. Ọ̀tá rẹ̀ òun ní ògbé ògbẹ́rù rẹ̀. Wo èyí ìrìbí ó tọ̀hún ti lè wá. Ó ti di akọni tí bíbí bá pẹ́ ìdání, ìgbà ajé ò lè pa á jẹ. Kí ni jẹ́rù jẹ̀jẹ̀ ọgbọ́n? O ti dọkùnrin. Ẹ kọ́ wá sọ fún SOJ kò sì kíá tọ́bẹ̀ pẹ́ tómi bá tẹ̀yìn wọ̀gbìn rẹ̀ lẹ́nu kò kàn mí o.
Bàbá, mo ti bọ́ lọ́ ayé báyìí. Mo ti bọ́ lọ́ ayé.
O ti bọ́ lọ́wọ́ ayé, o ti dọkùnrin, o ti kó lọ́kùnrin kan, o ti di ọkùnrin 25.
Ó ti yẹ mi, wọ́n jíṣẹ́ yín bàbá, orí mi ṣe àwùwọ àfi bí ká mo lu àpáta.
Bó ṣe bọ́lọ̀ nínú o ti dọkùnrin.
Wọ́n yọjú sí yín.
Ọ̀dà ọ̀dà ọ̀kàrẹ̀ ọkùnrin dé. Ó dàbọ̀. Tani ọ́? Tani wọ́?
Ẹbí Ṣọlá pé ẹ̀rù jẹ̀jẹ̀, ikú tí ń kú wọn lóorun, àwọn ọmọkà tí ń dẹ́rù bòjò.
Erin ńlá lẹ́rù jẹ̀jẹ̀ nínú igbó, ẹ̀fọ́ ńlá lẹ́rù jẹ̀jẹ̀ lọ́nà, ẹja ńlá lẹ́rù jẹ̀jẹ̀ nínú omi, bẹ́ẹ̀ àrò gidigba lẹ́rù jẹ̀jẹ̀ lálẹ́ odò. Wọ́ èmi làrọ̀ nígbà tí wọ́n ti di àwọn bàbá tó bèmí lọ́mọ wọn gbọ́ra dìgí ogun. Ìkòyí àsọ ni mí, ọmọ àdìlẹ̀ lógún, ọmọ gbọ́yin, ọmọ gbọ́yin, èmi làgbà àkòyí tó gbájọ́ òkú rẹ̀ wà kiri àyà. Iwájú làwọn bàbá tó bí mi lọ́mọ fi ń gbẹ́ta. Ìkòyí tó gbọ́fà lẹ́yìn òjò ló fi ṣe ọmọ akíní ní ìbọ̀lọ̀ sójó.
Wọ́n lè mọ́ sọ́sọ́ orí ọwọ́ lọ́mọdé fi ń ka ọwọ́, ẹsẹ̀ méjèèjì lọ́mọdé fi ń súnmọ́ta kẹ́rẹ́kẹ́rẹ́kẹ́rẹ́. Ó dífá fún Ọ̀rúnmìlà lọ́jọ́ tí tìlú ìdásẹ́nu dèpè bọ̀. Ó ní ìkánukú ìkánukò ìkánukò kó dábì padà sọ́rọ̀ níbi. Èmi Ṣọlá pé yẹgẹ ti ṣe dèpè dànù.
Ìlú ọsọ́hun gbogbo ẹni ọsọ́hun tá ń jẹun tájà ń jùrù. Èmi tí wọ́n ní má sọ́kò tí mo sọ́kò tí wọ́n bá mi wí. Wọ́n ní má tọ̀ sáàlà mo tọ̀ sáàlà wọn ò bá mi wí. Wọ́n ní má fi kódò nà dí ọmọ bìdí yẹbẹyẹbẹ mo fi kódò nà dí wọn ò bá mi wí. Akẹ́ ló ní ọmọ torí mi ké, àjà ló ní ọmọ torí mi jà, àáké ló ní ọmọ fọ̀rọ̀ kọlọ̀kọlọ̀ kọ́ mi lọ́rùn níyìn ní lọ́hùn ní sá máa ń rojú ẹkùn àfìjà lọ ni.
Dákẹ́! Panumọ́ àbọ̀ yìí jẹ́ ká bò wújọ́, panumọ́ àbàfẹ́ òní jẹ́ ká bàfẹ́ fọhùn, àgbámọ́lẹ̀ ní ti sẹ́rin.
Ẹ wo òrìṣà sáà máa ń bájẹ́ lórí kúkà pàgùjẹ ní àbá máa ń bá gègé lọ́nà kàlàmàgbò kápá kàlàmàgbò sọ́sẹ̀ẹ́sẹ̀ ká bá sẹ́kẹsẹ̀ kẹlẹ́sẹ̀ òdi kápọ̀ di. Ẹ wo òrìṣà wò ó tó ó kéré sóhun tó ṣe. Ẹ fẹ́ tọ́tẹ́ ni ó sì lè tó tẹ́.
Anybody tó bá béèrè mi sọ pé mi sí lárand. Mo mean anybody tó bá béèrè mi sọ pé mi sí lárand. Ẹni tó bá fẹ́ rí mi kó pè mí lórí fóònù. Ṣó ti yẹ ń sìn?
Okay ma. Ẹ ma, tó bá jẹ́ pé ọ̀rẹ́ yín tó pupa tí wọ́n wá lọ́jọ́ yẹn nǹkan.
Ó wọ wèrè ni. Mo ní mi ò fẹ́ anybody, ó sọ pé nìkan. Anybody tó bá fẹ́ rí mi kó pè mí lórí fóònù.
Yes ma.
Ẹ̀lú ẹ̀sìn bó o ní ọ̀yá gbọ́kọ̀ jáde ọlọ́rin bá ń já ọmọ nílé wọn. Ìyá yọjú sí ọ nísìn ọ̀kárí. Ọmọ bóníkẹ́, ọmọ alálùbáríkà, ó dààmú òfurufú ọ̀rá kò bá.
Chief chief.
Ẹ̀ka rè ẹ̀ ọ́ dàbí ká ọmọ lọ́mọ.
Kò sí wàhálà. Mo ti pe ẹsẹ̀ lọ́lọ́rí ìjọ́lé. Ayọ̀lá ni ọ́.
Àbọ̀ chief, kí ló tẹ̀ fi lè lọ já mi fúnra yín?
Ọmọ pé àní kówó rẹ̀ ṣe ká tó kówó ra yago lọ́nà. Ara rẹ̀ ní bí mọ̀sándíìsì. Yẹ wọ wá nǹkan kó fi ra káàdì. Èmi àmọ́ sọ pé bí náwó náwó ọba sáwọn owó, èmi náà ò ní sáwọn ẹnu.
Chief, chief, mo gbádùn yín jàre. Chief, chief, ẹ ṣé jù.
Máa kí ọ bí ọlọ́ba pẹ̀lú jóyè.
Ẹ ṣé, mo dúpẹ́, ẹ ṣé. So ṣé ẹsẹ̀ ti wà ń tà báyẹn àbí?
Ló máa lọ jọ.
Ẹ ṣé o. So chief, ó wá dìgbà wo báyẹn?
Ọ̀rọ̀ yẹn ò kan ju Aláàfin orí ibi kan ní pè ọ́.
Ẹ máa pè mí. Ẹ̀mí sọ pé pè mí o. Mi ò lè dúró kí n máa expect call mi.
Tágo rẹ bá ti
Ẹ̀mí sọ pé pè mí o. Chief, chief, ẹ ṣé jọ.
Ọmọ dáadáa. Òbí ṣe jù jí bí jẹ́ àmáìnà. Bí ṣe jù wá ojú tú wájú oríire. Ẹ jẹ́ pọ̀rẹ́ mi.
Ah, your boss is a very nice person. In fact, one really surprised me. I didn't expect it from him. Ah, in fact.
Wọ́n nice gan ni. Mélòó mélòó rẹ̀ tí wọ́n ti ṣe àwọn èèyàn ò mọ́ ni. But the problem is ẹ̀ tún wá bá wọn lé. Oh my God.
Ládùúgbò bọ́n ṣe fẹ́ mi sí rẹpẹtẹ yẹn.
Tẹ bá bá wọn lé ni, kò sí nǹkan tí wọ́n lè fún yàn. Ah, in fact, kò sí nǹkan tí wọ́n lè fún yàn o.
Like seriously.
Kò sí nǹkan, wọ́n nice gan ni.
I really appreciate it.
Hello? Okay. Okay, sir. Ah, okay, no problem, no problem, no problem, no problem. Okay, I will do. Okay. Madam?
Yeah?
A lè tẹ̀síwájú báyìí lọ. Mo sáré ní ọjọ́ kan tí mo gbà ń sìn sìn.
Òun àìṣe bí ọ̀gá yín sọ fún yín pé kẹ́ ẹ drop mi síbi park.
Ah, it's true, but mi ní lè dé park mọ́. Wọ́n sáré fún mi lásàmẹ́ǹtì kan sí sìn tí mo gbọ́dọ̀ lọ sí sìn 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 sìn. So ẹ jọ̀ọ́, ẹ má bínú. Ẹ má bínú. Ẹ má bínú, I'm sorry.
Alright, no problem.
Take care.
For being nice. Ẹ ṣé gan.
My pleasure, thank you. Yeah.
Okòṣó nàrẹ́ nàrẹ́. Ọ̀sá ṣú lẹ́gbẹ̀lẹ́gbẹ̀. Ikú ń bá máa rìn ọmọ òfúra. Kò fura, kò fura o. Ikú ń pa wọ́n jẹ bí ẹni káwé. Okòṣó nàrẹ́ nàrẹ́. Ọ̀sá ṣú lẹ́gbẹ̀lẹ́gbẹ̀. Ikú ń bá máa rìn ọmọ òfúra. Kò fura, kò fura o. Ikú ń pa wọ́n jẹ bí ẹni káwé. Ojú tó lé. Ó tó kó.
Jake ńkọ́?
Ṣé máa
Ṣé tí ń dùn ẹ̀yìn? Wọ́n ní díẹ̀ kọ́ lọ́la ńkọ́.
Oníṣẹ́ manager.
Wọ́n ní kí n sọ pé wọ́n sí ilé ni.
Nice one. Ó ní kó sọ wípé.
Àwọn ò sí ilé.
Ó yá, gbé intercom yẹn. Ó yá pé kó sọ fún pé MD wà nísàlẹ̀, pé kó máa bọ̀.
Hello, hello manager, ẹ wo, ẹ máa bọ̀ ń sálẹ̀, MD dúró dé, wọ́n dẹ̀ ń bínú, wọ́n ń bínú gan. Mo ti sọ fún wọn.
Idiot. Very simple.
Sórí pé ẹranko nìwọ ẹ̀, ìwọ ẹranko lásánlásán tó fi awọ ènìyàn bora. Níjọ́ kìíní àná tí wọ́n dẹ̀ mọ́ wá sínú ẹgbẹ́ wa, wọ́n sọ pé gbogbo rule and regulation wa ló máa tẹ̀lé. Sọlá pé títà sírí rẹ̀ fún wa, ẹ̀rù jẹ̀jẹ̀ jẹ́ ká mọ̀ wípé ìwọ ló ń ta àwọn ọmọ wa lọ́pa ní ẹyọ kọ̀ọ̀kan.
O wan play upon everybody's intelligence. O wà heartless gan, you are very heartless.
Lẹ jẹ́ kí n sọ fún ẹ, ẹlẹ́ṣẹ̀ kan ò ní lọ láì jìyà. Wàá jẹ́yà nǹkan tó ṣe, I promise you that. You this nuisance.
Ẹ jọ, kí ni ẹjọ́ tá à ń bá ìjọ tí rònà? Ẹ jẹ́ ká ṣiṣẹ́ wa fún náà.
Mi ò never betray you.
Gbé dákẹ́. O ò lè betray wa, ó dẹ̀ mú o dẹ̀ ń pa wọ́n lẹ́yọ kọ̀ọ̀kan. Ṣé o bóyá àmọ́ ni?
Wọ́bẹ̀ o. Kò sẹ́ni wáyé tó bá yẹ jẹ́ tó lọ láláì jìyà. Ohun bá ṣe ló gbà o. Ohun bá ṣe ló gbà, ló gbà, ló gbà o.
Security.
Ló gbà o.
Ẹ máa bọ̀. Mo dárò. Àwọn kan ti wá ibà, wọ́n ti pa máníjà. Máníjà.
Àṣepamọ́ níbẹ̀. Àṣepamọ́, àṣepamọ́ níbẹ̀. Màmá kánjú tùlú ọ̀rọ̀. Ìgbà olú ọ̀rọ̀ òjò kòkó ọbẹ̀ o. Kò sẹ́ni wáyé tó bá yẹ já tó lọ láláì jìyà. Ohun bá ṣe ló gbà o. Ohun bá ṣe ló gbà, ló gbà, ló gbà o. Ló gbà o. Kò sáàjè pé.
Come down.
Àṣepamọ́ níbẹ̀, àṣepamọ́ níbẹ̀.
Move it.
Àṣepamọ́, àṣepamọ́ níbẹ̀.
Into the vehicle.
Gbéṣọlá pé, Gbéṣọlá pé.
Ládùúgbò mi. Ta ló gbókùú síbẹ̀? Ẹ́ wonderful. Ta ló gbókùú síbẹ̀? Ẹ́ ládùúgbò mi. Wonderful. Chama, jẹ́ kí chama. Ẹ pe chama.
Kí ló ṣẹlẹ̀ ń bí? Kí ló ṣẹlẹ̀ ń bí?
Ṣé ẹ dáhùn mọ́?
Níkẹ́.
Ah, eléyìí mọ̀. Ẹ pe chama yẹn, ẹ pe chama.
Ẹ ló sọ lápẹ́. Orúkọ ò ní kájú. Ẹni pa kàlàbàgbà ò ní káṣù. Ẹni pa kátàkátà ò kì í kíje. Èmi Ṣọlá pé ẹ̀rù jẹ̀jẹ̀.
Ó dẹ̀rọ, ó dẹ̀rọ, Ṣọlá pé kíkí ara ìjà. Ó dẹ̀rọ, ó dẹ̀rọ, ó dẹ̀rọ. Ṣọlá pé ó dẹ̀rọ. Mama kánjú tùlú ọ̀rọ̀. Ìgbà olú ọ̀rọ̀ òjò kòkó ọbẹ̀ o. Kò sẹ́ni wáyé tó bá yẹ já tó lọ láláì yá. Ohun bá ṣe ló gbà o.
Chief, ó kárí ayé.
Ẹ gbà ọ́, ẹ̀rọ bí eléyìí o.
Kí ló ṣẹlẹ̀? Bàbá òun ni. Ah!
Ṣé mo ní kí ẹ ṣe lọ dọ́ọ̀bù ẹ ni?
Bàbá ẹ ṣe ti gbé lọ́dún tó rí àti àbíbá ẹni sá.
Ibi náà bí a sì.
Bẹ́ẹ̀ ni sá.
Kí ló dé yòókù máa fẹsẹ̀ rìn ní? Ẹ ṣe wádà. Ooo, ah, ok, ọgbọ́n.
Ok, sá, ok.
Yẹ sọ̀kalẹ̀. Ìlú náà ṣẹ̀ṣẹ̀ wo ni? Kí ló ṣẹlẹ̀? Ah! Kí ló dé? Ṣé bí wọ́n ní kí ẹ ṣe lọ dúrọ́ọ̀bù ẹ ní? Ó dúró ẹ ṣe dà.
Ẹ̀mọ̀ yẹn kò má ṣàṣegbé nínú ayé o, ẹ gbà ọ́, ohun tó bá lọ ń padà bọ̀ o, jẹ́ mọ́ ohun tá a bá ṣe nípamọ́ wa ò kẹ́sàn rẹ̀ o. Ṣàṣegbé nínú ayé o, ẹ̀mọ̀ yẹn kò má ṣàṣegbé nínú ayé o, ẹ gbà ọ́, ohun tó bá lọ ń padà bọ̀ o, jẹ́ mọ́ ohun tá a bá ṣe nípamọ́ wa ò kẹ́sàn rẹ̀ o.
Ẹ̀tọ́.
Kò dà báyìí, àṣebẹ́kù ni mo lé sí ẹ, ó dẹ̀ wá dejò wá bá mi. Tálẹ̀ lọ. Wọ́n lé èkú sí èmi, èmi dejò wá báwo. Èmi Ṣọlá pé ẹ̀rù jẹ̀jẹ̀, ẹni kò mọ̀, ẹni mọ̀ kò tó bá tún gbìn kíkí wàá kí pápá.
Ṣàṣegbé nínú ayé o, ẹ̀wọ̀n yẹn kò má ṣàṣegbé nínú ayé o, ẹ gbà ọ́, ohun tó bá lọ ń padà bọ̀ o, ẹ mọ̀ ohun tá a bá ṣe nípamọ́ wa.
Kèsè lọ, kèsè lọ, amọ̀pẹ́ yé tálàsẹ̀ tálàsẹ̀ tálàsẹ̀.
Kí ló ṣẹlẹ̀ ń bí? Kí ló ṣẹlẹ̀ ń bí?
Ṣé ẹ dáhùn mọ́
Níkẹ́.
Ah, eléyìí mọ̀. Ẹ pe chairman yẹn, ẹ pe chairman.
Ẹ ló sọ lápẹ́.
Ẹ ṣe ó tiẹ̀ ti dáa, ó dáa. Ẹ ṣeun o. Àríkẹ́. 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 Ẹ fi mí lẹ̀, jẹ́ kí n bá sọ̀rọ̀, ẹ jẹ́ kí n bá sọ̀rọ̀, máa ṣe bá sọ̀rọ̀. Àríkẹ́. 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 Àríkẹ́ o.
May their gentle souls rest in perfect peace. Ẹṣin òdédé níkà o. Ayé ló kó ẹṣin lóró. Ṣọlápé ni a sọ mí ní ọjọ́ tí a bí mi. Ṣọlápé jẹ́ oníṣòwò pàtàkì tó gbajúgbajà láwùjọ. Nígbà tí ẹgbẹ́ mi ń sáré, Ṣọlápé ò ṣọ̀lẹ. Gbogbo nǹkan tẹ́gbẹ́ ń ṣe ni mo bá wọn ṣe. Ṣebí arábìnrin kan ló gba ẹrù lórí mi tó fi ọgbọ́n àrékèrèké tiẹ̀ tó fi sọ mí di ẹ̀dùn arinlẹ̀.
Níbo ni mo lọ dà? Má fi kíní dá padà sẹ́yìn. Níbo ló fẹ́ gba ájú mi kọjá? Ẹ̀rọ ayé ò tiẹ̀ bá pọ́ bóyá mo lè tìka bọ̀ ẹ́ lójú. Ẹ̀yin ọmọ òṣì, ọmọ rádaràda, ẹ̀ ní wọ́n kọ tí yín síwájú ọkọ.
Omijé ọ̀nù wẹ̀ẹ́nu tó fi sìkà sí.
Yes, ma.
Kí ni orúkọ ẹ?
Péjú lórúkọ mi ma.
Kí ni orúkọ ọkọ ẹ?
Gabriel Adeleke ni ma.
Woman.
Yes, ma. Níbo ni wọ́n fẹ́ lọ?
Ṣé o fẹ́ kí n bẹ́ẹ̀ pa ọkọ ẹ̀?
Ah, rárá o, mi ò fẹ́ ṣe opó. Mi ò fẹ́ ṣe opó. Ṣàánú mi, má pa wọ́n, má pa wọ́n, má pa wọ́n.
Ọkọ ẹ ti fún mi lówó ẹ̀mí ẹ̀.
Wọ́n ní kẹ́pa mi. Kí ni mo ṣe fún wọn? Kí ni?
Ó ní òní òun lára.
Mi ní ṣe bẹ́ẹ̀ mọ̀ gbá yẹn, ṣùgbọ́n mi ní wọ́n lára. Mi ní wọ́n lára. Ẹ̀yin lẹ́bàá tí bá mi pa tí ẹ lẹ́kọ̀ọ́.
À ń gbòòrò mẹ́dìẹ lọ́wọ́ ọkọ. Ní òun ò jẹ́ kóun lọ sórí èkìtàn lọ́jà. Tí kò bá rán mi mọ́, ó lè rán ẹlòmíì o. Ẹ̀mí ẹ̀ ò dẹ̀kẹ̀rẹ̀ ewu ló wà.
Adeleke ti pa mí o. Mo lè dá táwọn mi fẹ́ lọ. Níbo la fẹ́ lọ?
Ó lè gba Èkó lọ. Ó kó lọ sí Ògbómọ̀ṣọ́. Wọn kò fìlú sílẹ̀ kó tó di ọjọ́ 7.
Kí ni mo ṣe f'Adeleke?
Ó bẹ́tà kó fìlú sílẹ̀ o.
Adeleke ti pa mí.
Tí n bá bẹ̀rẹ̀ sí ka gbogbo sítórì mi sílẹ̀.
Ọjọ́ tó pẹ́ láéláé ọ̀ kódà tí ọkùnrin tó bá ṣẹ̀ṣẹ̀ gbéyàwó sílé, ní kété tí ìyàwó ẹ̀ bá ti lóyún, àfi kó má ṣe scan o. Tí tó bá ti lè ṣe scan tí wọ́n rí i pé obìnrin lọ́mọ tí ń bẹ nínú rẹ̀, ojú ẹsẹ̀ náà lọ́ta ti dé. Torí ẹlẹ́lẹ́yà táwọn ọ̀rẹ́ rí ọ́fíìsì pé ọ̀lẹ ní ọ́, ìyàwó rẹ̀ dán ọmọlẹ̀. Sóòsì wá rí ọjọ́ tóbìnrin bá ti bàlágà báyìí, ọjọ́ náà ló ti kó sínú ogun ọkùnrin.
Ogun ọkùnrin ó kọjá ogun Biafra.
Bẹ́ẹ̀ ṣe wá máa bí mi ja ogun yìí tí màá fi gba gbogbo properties mi pátápátá lọ́wọ́ ọkọ mi. Torí ẹ̀ ni mo fi wá, báwo lè ṣe fẹ́ ràn mí lọ́wọ́?
Tí ọwọ́ èèyàn bá tètè kú dà, kò gbọ́dọ̀ béèrè ikú tó pa bàbá rẹ̀.
Mo dẹ̀ ní àbá kan. Mo rò pé ṣé ká dé ẹgbẹ́ kan sílẹ̀ ká máa fi kò yá.
Ẹ̀yin Civil Liberty Organization, mi ò pa láṣẹ, bẹ́ẹ̀ ni mi ò lè dá lábàá. Mo fẹ́ kẹ́ jẹ́ ká dẹ́kun ìpànìyàn. Ìtàjẹ̀sílẹ̀ tí ń pọ̀ jù. Lọ́jọ́ wo la fẹ́ ṣe dà? Ṣé bóyá ká máa ran ara lọ́wọ́ ni? Gbogbo àwọn ara wa tó wà nínú ìgbèkùn àwọn ọkùnrin, bá ṣe máa tú wọn kalẹ̀ ló yẹ ká máa wá. Ẹ má yẹ ká fi owó ya oró mọ́. Mo bẹ̀ yín, bẹ́ẹ̀ ni mo rọ̀ yín. Mi ìjára ayé, mi ò jẹ́rò ọ̀run. Mo wá wà láàrin àgbèdè méjì ayé àtọ̀run. Ẹ̀yin Civil Liberty Organization, àlejò máa lọ báyìí títí láéláé. Èèyàn lẹ́yìn. Ọlọ́pẹ́.
Ọlọ́pẹ́ lọ láàrin wa.
Ramba rẹ̀, rumba humba humba humba. Ṣọlá pé.